أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم يا من يملك حوائج السائلين ويعلم ضمائر الصامتين، يا من ليس له ليس معه رب يدعاه، ويا من ليس فوقه خالق يخشى، ويا من ليس له وزير يؤتى ولا حاجب يرشى، يا من لا يزداد على كثرة السؤال إلا جودا وكرما، وعلى كثرة الحوائج إلا تفضلا وإحسانا. اللهم يا من أشرقت بنورك السماوات وأنارت بوجهك الظلمات وحجبت جلالك عن العيون فناجاك من بسيط الأرض النبيون والصديقون، فسمعت النجوى وعلمت السر وأخفى. سيدي خشعت لك رقبتي وخشع لك قلبي لتدخلني في رحمتك وتكرمني بعزتك وتنظر إلي نظرة رحمة يا كريم يا ودود يا رؤوف يا رب العالمين. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. A dá ọpẹ́ fún Ọlọ́run, a kí wípé ó ṣe é, ó kú ìdáwàsí, ó ṣe é, ó kú finimọ̀nà tó ṣe fún wa. Ó ní a jẹ́ mùsùlùmí. Tí wọ́n bá bí wa sórí ìlànà mìíràn tí è ṣe ìlànà Islam, àbótí ẹ̀wọ̀n Ọlọ́run kò tán ìmọ́lẹ̀ Islam sí wa lọ́kàn. Gbogbo ohun tó wù tá a bá ń ṣe láyé nínú ẹ̀sìn mìíràn yóò máa jọ wá lójú, yóò máa dàbí ìgbà pòun ló dáa jù náà ni. A dá ọpẹ́ fún ọba tó ṣe wá ní mùsùlùmí, tó ṣe wá mùmínì, tá a wá ń gbìyànjú àti jẹ́ ní eré. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Látìgbà tá a ti bẹ̀rẹ̀ tafsiru wa lérí Suratu Hud, adá bí àbá, Ọlọ́run wá ní kó máa jọra wọn, Ọlọ́run ní kó máa dòótọ́. A dúpẹ́ bẹ́ẹ̀, a kí Ọlọ́run lórí bẹ́ẹ̀, ọba tí ó ní ó rọrùn fún wa bẹ́ẹ̀ nígbà tí ó rọrùn fáwọn kan bẹ́ẹ̀. A wá tọrọ kí Ọlọ́run, a tọrọ kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run fànàbí Muhammadu sallallahu alayhi wa sallama, olólùfẹ́ Ọlọ́run tọ́lọ́run tí ń fi gbogbo ìgbà kẹ́. Bá a bá tọrọ kẹ́ fànàbí, bá a tọrọ kẹ́ fún Ọlọ́run ti kẹ́. Tá a bá tọrọ kẹ́ fún àwa la fẹ́ soríire ń bẹ̀. Oríire atọ́là tí ń bẹ níbi ìtọrọ àsálàtù fànàbí, Ọlọ́run jẹ́ àṣẹ àsálàtù tá a ṣe fànàbí kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run, kó dórí gbogbo ẹni rí àwọn àfáà wa, kó dórí àwọn òbí wa, kó dórí gbogbo ẹni tí ń fẹ́ tiwa nítorí Ọlọ́run, nínú ọkùnrin nínú obìnrin, táwọn wọra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Abẹ́lọ́hún kó jẹ́ aláṣepẹ́ nídìí Islam, abẹ́lọ́hún kó fún wa aláṣepẹ́ nídìí imani. Ìránlétí Ọlọ́run tá à ń bá lọ nínú Súrátù Hud, Ọlọ́run jẹ́ ó wúlò fún mi àti yín, kó má jẹ́ àṣedànù iṣẹ́. Owó là ń ná tá a fi ń wò, tá a fi ń gbọ́, àkókò là ń ná, gbogbo ẹ̀ pátápátá Ọlọ́run jẹ́ á máa máa sí rere nínú ìgbésí ayé wa.
Tó bá dijọ́ alkiyama, ká bá a nínú ìwé wa níbi tí wọ́n kọ́ ládàá wa sí, ká bá a pé àlọ́pọ̀ ẹ̀san, àdípèlé ẹ̀san lọ́jà sí níwájú Ọlọ́run. Kọ́mọ tún gbèsè ayé wa ṣe ibi tá a bá dé, òun níbi tọ́lọ́run ti ń pìtàn àwọn ìjọ Thamud tí ń ṣèjọ ànábi Sọ́ọ́líhù alayhi salatu wassalamu, bó ti jíṣẹ́ fún wọn àti bá ti pè é nírọ́ tí wọn ò gbaṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ ẹ̀, tí wọ́n pè é ní òpùrọ́, tí wọ́n ní kò mọ ti ń ṣe, àtẹ̀ríṣiríṣi ọlá tọ́lọ̀ ń dá àwọn ìjọ Thamud pé kí wọ́n máa fi àpáta kọ́lé, wọ́n máa dára àrà lóríṣiríṣi àrà ọ̀tun tó wá jẹ́ wọ́n jọra wọn lójú, tí wọ́n fi ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run tí wọ́n ò fi rí tọ́lọ́run rò mọ́. Ọlọ́run tún sọ odindi súra míì kalẹ̀ fún wọn nínú Al-Qur'ani, ó pè ní Súratul Hijr. Àwọn náà ní Ashabul Hijri, àwọn ilé tí wọ́n kọ́ sára àpáta ńlọlọ́run fi ń kìlọ̀ fara Mẹ́kà tí wọ́n ń ṣègbéraga pé àwọn tó jù yín lọ ti lu ayé rí, àwọn tó tóbi jù yín lọ tán ní làákàyè jù yín lọ, tí wọ́n lágbára jù yín lọ, bá ṣe tó apá wọn rẹ́, ẹ̀yin náà lọ ṣọ́ra. Wáàsí ni Fẹ́mi àtiwọ́ náà, gbogbo ẹni tí ń ṣègbéraga tó takú tí ẹ̀ṣẹ̀, gbogbo ẹni tí ó fẹ́ jáwọ́ níbi gbogbo ntọ́lọ́wọ́n ọ̀fẹ́, àwọn tó jù ọ́ lọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti bínú sí wọn ṣáájú. Àwọn tí o lè rò pé wọ́n léèyàn, wọ́n lágbára, wọ́n máa yé gbé jù ọ́ lọ, Ọlọ́run ti bá wọn wí ṣáájú tí nǹkan kan ò ṣe. Ọlọ́run má bá wa wí, kó má fìyà jẹ wá o, kó foríjìn wá gbogbo àṣìṣe wa. Ọlọ́run wá ń pìtàn wọn fún wa ká lè máa rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀. Ó wá pa débi tí wọ́n ń gbèrò ikú, wọ́n ń ro èrò kúrò ànábi Sọ́ọ́líhù, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ assassinate àwọn agbénipa, àwọn agbanipa tí wọ́n gbìyànjú àti pa ànábi Sọ́ọ́líhù, Ọlọ́run ò fún wọn ṣe. Wọ́n á rí i pé nígbà tá a gbìyànjú àti pa tí ò kú bọ̀rọ̀ yìí, ọ̀dà àkọ́mọ̀jẹ́ sí pé nǹkan kan ń bẹ nínú mẹ́sẹ̀gì rẹ̀ tí ń jẹ́ yìí, ó dẹ̀ jẹ́ àgbé ìyẹ̀wò ẹja mi wò. Ànábì Sọ́ọ́líhù alayhi salatu wassalam wọ́n ń ṣe wáàsí fún wọn. Níbi tí ń ṣe wáàsí fún wọn bí kan nínú àwọn àkójọ wọn, àwọn kan ní ọdún ni wọ́n ń ṣe, ọlọ́dún kan tí wọ́n máa ṣe tí máa kó wọn jọ, wọ́n wá pọ̀ ńbẹ̀. Ànábì Sọ́ọ́líhù wá jáde ń ṣe wáàsí fún wọn, ń tún rán wọn létí Ọlọ́run. Wọn á ní Sọ́ọ́líhù, tó o bá fẹ́ ká gbà, tó o bá fẹ́ ká juwọ́lẹ̀ ń pé ń tọ́ ń sọ yìí òdodo ni, o ní láti fún wa ní àmì, a ní àmì kan tá a fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀gángan ni òun ni Ọlọ́run sọ fún wa nínú súrátù Húdù láti bí àyà 64, tọ́lọ̀ ní wa ya qawmi hadhihi naqatullahi lakum ayatan fadharuha takul fi ardillahi fadharuha ta'kulu fi ardillahi wala tamassuha bisu'in fayakhudhakum adhabun qarib. فعقروها فقال تمتعوا في داركم 3 أيام ذلك وعد غير مكذوب. فلما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن خزي يومئذ إن ربك هو القوي العزيز. وأخذ الذين ظلموا الصيحة فأصبحوا في ديارهم جاثمين كأن لم يغنوا فيها ألا إن ثمود كفروا ربهم ألا بعدا لثمود. Ọlọ́run lánàbí Sọ́ọ́lì wa sọ fún wọn pé kí lẹ fẹ́ nínú àmì, ẹ júwe àmì tẹ́ fẹ́. Tẹ́ bá yẹ sí pé tí n bá ti bẹ lọ́n kó ṣe àmì náà fún yín, ẹ ṣe tán àti gbọ́ lọ́n gbọ́. Kí lọ́lọ́run ò lè ṣe, kò sí ní tágbára Ọlọ́run ọba ò ká. Wọn á ní tá a fẹ́ ni wípé àpáta tí ń bẹ lọ́ọ̀kan yìí, Àpáta tó tóbi, àpáta tí èsì àpáta olóku ẹ, àpáta ń yẹpẹ, àpáta olókúta tó le. A fẹ́ kí ẹ̀dá tó fúyẹ́ ó jáde látara ẹ̀. Irú ẹ̀dá wo? A ní a fẹ́ kí rànkúnmí, rànkúnmí lọ́jọ́ wọn lójú ńjọ́ náà. Wọ́n á ní a fẹ́ kí rànkúnmí kó jáde látara àpáta, kí rànkúnmí ó jáde látara àpáta. Ẹ rí nǹkan, kí rànkúnmí ó jáde látara àpáta. Wọn ò ní kómi ó jáde látara àpáta. Ṣe é mọ̀ pé oríṣiríṣi àpáta ń bẹ láyé tómi máa ń ṣẹ́ jáde láti ara wọn? Ó wá jẹ́ bí rànkúnmí, nǹkan kan tí kò pọ́síbù, kò rọrùn, kò ṣeé ṣe. Tí yẹn bá jẹ́ òpìdán, yóò ṣe wàhálà kó tó rírú ẹ̀ ṣe, ká tó wá pé ẹni tí èso pìdán. Nígbà náà kí rànkúnmí ó jáde látara àpáta, rànkúnmí kó jáde látara àpáta. Èmi ànábì sọ́lé alayhi salatu wassalam, ó balẹ̀, ó balẹ̀ pé kò sí ntọ́lọ́hún ò lè ṣe. Ṣé tí ń bá ti gbẹ lọ́wọ́n ọba tó bá ṣe é, ṣe ṣe tán àti gba Islam, ṣe ṣe tán àti ní ìgbàgbọ́ kẹ́ pa gbogbo òòṣà tí wọ́n láwọn ṣe tán? Àmọ́ o, kò ní jẹ́ àpáta jọ ẹ, kò ní jẹ́ just ordinary rànkúnmí. Ó gbọ́dọ̀ jẹ́rú rànkúnmí báyìí, ó gbọ́dọ̀ jẹ́rú báyìí. Wọ́n wá ka ìròyìn tó pọ̀ tí ò kọ́mọ̀ lára rànkúnmí. Wọ́n ka oríṣiríṣi ìròyìn. Wọ́n náà ní rànkúnmí yẹn gbọ́dọ̀ tóbi tó báyìí, ó gbọ́dọ̀ ga tó báyìí, ó gbọ́dọ̀ tún lóyún nínú, oyún inú rẹ̀ náà tún gbọ́dọ̀ ti wọ oṣù bíi 10. Wọ́n tún gbé condition tó pọ̀. Àwọn kan sì ní rànkúnmí tán béèrè ńjọ́ náà, torí wọ́n ní rànkúnmí tó jẹ́ àṣàráwù làwọn ń béèrè. Rànkúnmí olóyún oṣù 10 ni wọ́n máa ń pè ní àṣàrà. Àwọn kan á sì máa tú sí pé náà rànkúnmí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, rànkúnmí tí ń ṣàbíamọ lọ́wọ́ tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wọ́n ní kó mú jáde fún àwọn látara àpáta. Challenge ńláńlá. Anabi sọlihu alayhi salatu wa salam ó wá sọ fún wọn pé kò sí ní tó ṣòro ṣe fọlọ́, èmi kọ́ màá ṣe, tó bá jẹ́ mi màá ṣe ni kò bá le bó mo ṣe fẹ́ ṣe. Àmọ́ bá tí ó dára nǹkan mi àtọ́ba tó dá àpáta, kò sí ní tọrọ tí ò rọrùn fún láti ṣe, kò sì sí ní tó le fún, yóò ṣe é mọ̀nà. Àmọ́ pẹ̀lú májẹ̀mú ní òde o, pẹ̀lú májẹ̀mú ní òde. Tí rànkúnmí náà bá dé, ṣe gbọ́lọ́ngbọ́ abẹ́ ní gbọ́lọ́ngbọ́? Tẹ́ ẹ bá ti ní gbọ́lọ́ngbọ́, ẹ̀yà mẹ́jẹ̀ adọ́lọ́hún o, ẹ mẹ́jẹ̀ adán o. Tá a bá dán o, ńjọ́ tá a bá ti béèrè àmì lọ́dọ̀ Ọlọ́run pa afẹ́ báyìí, afẹ́ báyìí, afẹ́ báyìí, tó bá dé, máa dé pẹ̀lú ìyà ni o. Tó bá dé, tẹ́ ẹ bá gbàgbọ́, yóò dé tìbínú tìbínú Ọlọ́run ni o. Nígbà tó lọ́n sọ nínú Suratul Isra, ó ní: àmà mana'na an nursila bil ayati illa an kadhaba bihal awwaluna. Kò sí ń tọ́fà táyé fi gbé àwọn àmì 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 ńláńlá tí ó máa jọjú àmì ìyàlẹ́nu táyé fi fẹ́ gbé wọn wá, tọ́ta yọ pé an kadhaba bihal awwalun, àwọn àkọ́kọ́ tí wọ́n ti béèrè fáwọn àmì wọ̀nyí rí, àfihàn sí wọn, àwọn náà pè ní irọ́ ni. Àwọn ará Mẹ́kà ń béèrè àmì lọ́wọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wa ń sọ pé ìgbà tán ní ká anabi ó mú màláìka wa, àwọn fẹ́ rí màláìka sójú, ká lè mọ̀ pé kì í ṣe rọ́lọ́ ń pa, a fẹ́ rí màláìka kẹjọ mọ̀ bọ́ láti sánmọ̀ báyìí. Ẹ̀ àwa fẹ́ kó ní ọdún okùn kan kó tóbi, àwa fẹ́ kó mi ọmọ wọnú ẹ̀. Àti kà á fúnra wa rí níbi tafsiri yìí nínú Suratul Isra, oríṣiríṣi nǹkan tán béèrè lọ́wọ́ anabi. Ọlọ́run ní ma mana'ana an nursila bil ayati, kò sí tí kì í jẹ́ ká fi àwọn àmì wọ̀nyẹn ránṣẹ́, illa an kadhaba bihal awwaluna, àwọn àkọ́kọ́ tán ti kọ́kọ́ béèrè fámi Ọlọ́run rí, lẹ́yìn tá a fàmì ránṣẹ́ sí wọn, wọ́n padà pè é nírọ́, wọ́n padà já àmì Ọlọ́run ọba níyàn. Wa atayna Thamuda naqata mubsiratan, àwọn ìjọ Thamud, àwọn ìjọ anabi Sọ́líhù, a fún wọn ní nákọ̀ aníkíra nǹkan mi tán béèrè lọ́jọ́ sí ọ jáde sí wọn látara àpáta. Fafalamu biha, wọ́n padà lu rànkúnmí pa ni, wọ́n ṣàbòsí fún rànkúnmí Ọlọ́run. Nígbà tí rànkúnmí jáde tán, wọ́n padà dọ́lọ́ńdọ́. Wa ma nursilu bil ayati illa takhawifa, Ọlọ́run ní ma nursilu bil ayati, kò sí tí jẹ́ ká gbérú àmì bẹ́ẹ̀ wá, illa takhawifa, ń tá a bá fẹ́ já yín láyà, tí ìyá bá súnmọ́ làmọ́ má mi wá. Tọ́lá ti mọ̀ pé ń bẹ nú ènìyàn tí ò ní gbàgbọ́, tí ò ní wọ́n sú wa lójú ní ọjà rí, àwọn òpìdán náà lè ṣerú ẹ̀, àìmọye irú ẹ̀, èmi ò fọ́ fún yẹn jàre. Àwọn tí ó padà wí bẹ́ẹ̀ nínú yín ní ó kó yà jẹ yín, tọ́lọ́wọ́n bá sì sí níyà fi jẹjọ́, kò ní gbèrú àmì bẹ́ẹ̀ wá nígbà tán bá challenge Ọlọ́run. Àwọn ìjọ anabi Sọ́ọ́líhùn alayhi salatu wasalam, wọn á ní afẹ́kẹ́rà nkúmi ó jáde. Anabi Sọ́ọ́líhùn alayhi salatu wasalam, wọn á ní ó kírun. Thumma qama ila musallahu fasalla lillahi azza wa jalla.
Ma qudira lahu, ó wá kírun fún Ọlọ́run, ó yan náfìlà, ó wá bẹ̀ lọ́wọ́n ọba, ó sọ fún Ọlọ́run pé tó àwọn ìjọ mi ń béèrè fún rànkúnmí, bọ́n ti fẹ́ kó rí nì, bọ́n ti fẹ́ kó tóbi tó nì, wọ́n fẹ́ kó jáboyún, bóyá ó sì wá jẹ́ ìtì ń tọ́mọ lọ́wọ́ náà ni wọ́n tú sí ń pé irú rànkúnmí tán ṣà ń béèrè ní Ọlọ́run má ṣà ní kó jáde látara àpáta àyàmọ́ wọn ní tí ó bá ti jáde o, àwọn gbọ́ lọ́wọ́n ọba gbọ́, àwọn ò ní ṣe ẹbọ mọ́, àwọn ọmọ ẹ̀sìn wọn Ọlọ́run ọba nìkan. Anabi Nuhu alẹ́ anabi Sọ́líù orojọ́ wọn fọlọ́run, Ọlọ́run sì dáhùn. Lékété tí anabi Sọ́líù tẹ́wọ́ sọlọ́run tí ń tẹ́ tí ń sọ fọlọ́run lẹ́yìn tó kírun tán ni wọ́n sì rí tí rànkúnmí irú yìí tí wọ́n béèrè gẹ́gẹ́, irú àwọ̀ tí wọ́n béèrè gẹ́gẹ́, ó sì wá jáde sí wọn látara àpáta. Allahu Akbar. Rànkúnmí jáde láti inú àpáta, kí lọ́lọ́run ò lè ṣe, kí lágbára rẹ̀ ọ̀ká. Kété tí rànkúnmí jáde, wọn láwọn kan nù wọn, à wọ́n yanu. Ẹ̀gbọ́n kò túnṣe tá à ń dúró dè mọ́ o, àwa ṣe tán àti tẹ̀lé Sọ́lẹ̀ aleyhi salatu wa salam. Wọ́n gba Islam, wọ́n láwọn ò ṣẹbọ mọ́. Àmọ́ pọ̀lọpọ̀ wọn gbà, wọ́n ló sú wa lójú ni, petupetu ló ń lò, àbámọ̀dá ni, àfọ̀ṣẹ ni, irọ́ ni. Wọ́n pa Ànábì Sọ́líù nírọ́, wọn ní àwọn òpìdán náà máa ń ṣerú ẹ̀ jàre, mi ò lè fọ́ fúnrú eléyìí. Lẹ́yìn tí wọ́n béèrè fún tán tán dẹ̀ ṣàdéhùn pa àwọn gbọ́ lọ́wọ́n ọba gbọ́, ní wọ́n bá gbọ́ lọ́wọ́n ọba gbọ́. Ànábì Sọ́líù wá ń sọ fún wọn pé ẹ ti pe kànáńjẹ́gbọ́n, ẹ ti pe wàhálà pẹ̀lú rànkúnmí tẹ́ ẹ ránṣẹ́ pé yìí, rànkúnmí yìí làhá ṣíríbùn nínú súrátù Ṣuaráì àyà 155 sí 165. Anabi Sọ́líù ń sọ fún wọn pé làhá ṣìrìbùn, rànkúnmí yìí yóò máa fijọ́ kan dá omi mu ni, wàlákùn ṣìrìbù ya omi màálùmí, ìjọ tẹ̀yìn ọmọ lodò lọ́ọ́ pọn mi, kò ní jẹ́jọ́ tí rànkúnmí yìí ọmọ lọ. Ńjọ́ tí rànkúnmí bá fẹ́ lodò lọ́ọ́ pọn mi, àgbọ́dọ̀ jásẹ̀ nìkan lódò, òun nìkan ni ọmọ dájọ́ kan fi mú mi. Rànkúnmí òun àtọmọ ẹ̀ ọwọ́ àyà dúdú ara mi àkàrà rànkúnmí ọmọ dá lodò fún rẹ, yọ ọmọ lọ dómi pọn. Anabi Sọ́ọ́lù ní bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ béèrè fún wàhálà, ẹ̀yin lẹ béèrè fún fìtínà lọ́dọ̀ Ọlọ́run. Rànkúnmí Olúwa ní odindi ijọ́ kan ní ó máa fi bu, ní ó máa fi mu omi. Ńjọ́ tí bá sì ń lodò tó bá fẹ́ mu omi, ẹnìkan àgbọ́dọ̀ jásẹ̀ nìkan lódò ńjọ́ náà, kódà ẹ̀ gbọ́dọ̀ pẹ́ ńlọ fọṣọ tó bá dijọ́ náà. Májẹ̀mú tó dé pẹ̀lú rànkúnmí inú, wala tamassuha bisu'in, ẹ gbọ́dọ̀ fi ọwọ́ aburú kan rànkúnmí, fadharuha, ẹ fi ilẹ̀, takul fi ardillah, kọ́ máa jẹ lérí ilẹ̀ Ọlọ́wọ́n bẹ́ẹ̀ nìkan gbọ́dọ̀ fi ọwọ́ àrífín kan rànkúnmí Ọlọ́wọ́n yìí. Fatama ẹ fa wala tamassuha bisu'in fayakhudhakum adhabun qarib nínú Suratul A'raf, fayakhudhakum adhabun alim. Nítorí tẹ́ ẹ bá fọwọ́ aburú kan, ìyà tí ò ní pẹ́ tí ò ní jìnnà lolúwa mi ò dẹ̀ sí i, Olúwa mi ò jẹ yín yà tó lé lérí ọ̀rọ̀ rànkúnmí yìí. Ẹ̀yin lẹ béèrè fún challenge lọ́dọ̀ Ọlọ́run ọba. Anabi sọlú alayhi salatu wa salam ó jẹ́ níṣẹ́ bẹ́ẹ̀ fún wọn. Wọn á ní ìgbà kọjá, wọ́n ń respect rànkúnmí náà nígbà tó jẹ́ rànkúnmí àmì ń ṣì ń yà wọ́n lẹ́nu lọ́wọ́ bẹ̀rẹ̀, kó tó wá padà di àkókò kan tí ẹ̀mí wọn padà wá lé pé ẹ dúró náà, bó ló ṣe bá làákà ìmú káwá àti rànkúnmí jọ máa pín omi mu, àwọn èèyàn odindi ìlú odindi ìjọ àmọ́ wá ṣe jọ́ kan àní lodò, kí ló fà àwọn ní rànkúnmí fẹ́ mú mi lénìí? À bóun ti rànkúnmí ọ̀hún ṣe jẹ́, ẹ wo àwọn ò lè gbá o. Ni wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa já, wọ́n ń já, wọ́n ń járí mọ́nú pa àwọn ọ̀fẹ́ àwọn ọ̀gbà. Anabi sọ́lù alayhi salatu wassalam, àwọn àgbààgbà ìlú tọrọ yé, ẹ̀rù ń bà wọn, àmọ́ àwọn náà ní confident tó. Wọ́n sọ pé ṣe mọ̀ pé kó tó múra nǹkan mi jáde ló ti sọ fún wa pé yóò ní májẹ̀mú nú, ẹ má jẹ́ àṣẹ bí èwe o, ẹ jẹ́ aṣọra o, ẹ ó kìlọ̀ fún wa púpọ̀ o, àmọ́ tó lè tẹ̀yìn ẹ̀ bọ́ o. Ẹ̀rù ń bà wọ́n, àmọ́ àwọn náà gba tọ́lọ́run tòun ti bẹ́ẹ̀ náà wọ́n ṣe Islam. Wọ́n ní nígbà tó yá ni arábìnrin kan tó rẹwà tá a pa díẹ̀ nínú tàn rẹ̀ ní ìjẹ́jọ́, wọ́n ní ó wá sọ pé ó lówó lọ́wọ́, ó sì rẹwà, ó kúrò lábẹ́ ọkọ rẹ̀, ńlọ wá sọ pé ọkùnrin tó wọ́n fẹ́ nísìn òun lẹ́ni tó bá lè para nǹkan mi yìí, òun tiẹ̀ fẹ́ mọ ta ló láyà tó gbogbo yín sì wá dojo ẹ̀ ń bẹ̀rù Sọ́líù, ṣé nítorí wọ́n á múra nǹkan mi nì jáde látara àpáta lọ́wọ́ aṣọ gbogbo yín dojo, òun fẹ́ mọ ta ló láyà, ẹni tó bá láyà kó wá wọ̀, ẹni tó bá lè para nǹkan mi òun nífẹ̀ẹ́, ẹni tó bá lè para nǹkan mi Sọ́líù òun nífẹ̀ẹ́. Kò sí ní táwọn benefit lára pípa o.
Wọ́n kàn fẹ́ fi mọ ta ni ó gbóyà, ta ló lákin. Wọ́n ní ìyá kan náà ń bẹ, ìyá àgbàlagbà ni, ó lọ́mọ mẹ́rin. Òun náà ń sọ pé ẹni bá lè pa rànkúnmí yìí, mo lọ́mọ tí mo fẹ́ fi fún un. Nígbà tí wọ́n sì ń pe arákùnrin kan ní Kudaru ibn Salif, wọ́n ní òun jẹ́ kan nínú àwọn ìgbajúmọ̀ aláburú nílùú. Àwọn gbajúmọ̀ aláburú náà ń jẹ́ bíi mẹ́sàn-án tá a pìtàn wọn tí wọ́n fẹ́ pa Anabi sọ́lù alayhi salatu wassalam, tí wọ́n gbajúmọ̀ tán jẹ́ bí ọmọ ta, tán jẹ́ bí ọmọ bú tí ń darí ìgboro. Ní Kudaru wa gbọ́ lónìí, à èmi fẹ́ fẹ́ kan náà àwọn ẹ̀yà yìí tẹ́lẹ̀ pé kákan pa rànkúnmí, àìmọye rànkúnmí, gbà mélòó wọ́n fi pa rànkúnmí. Ní Kudaru ní èmi lè pa rànkúnmí. Ó wá túnṣe alábàápàdé ọkùnrin míì tóun náà sọ pé èmi náà fẹ́ pa, obìnrin kan gbé owó kalẹ̀, ó sì lẹ́ni bá lè pa rànkúnmí yìí lòun ọ̀fẹ́. Ìwọ náà rẹ́dì, èmi náà rẹ́dì. Ọ̀dà ẹ̀ mẹ́jọ já wa nìkan, nítorí pé ẹ ìdíwájú ìdẹjọ́ tó bá fẹ́ di ẹjọ́ lọ́jọ́ iwájú, àá lè sọ ipa pọ̀ ńbẹ̀. Ẹjẹ́ aránṣẹ́ pé gbogbo àwọn tán jẹ́ àgbààgbà ọmọ ta tá a jọ wà ń gbòòrò, tá a jọ ń lò gbòòrò, tá a jọ jẹ́ mẹ́sẹ̀ẹ̀sán, kí gbogbo owó jọ ṣọpẹ́rẹ́sàn yìí. Wọ́n ránṣẹ́ pera wọn. Ẹ fata àtọ́ fa akọ̀r. Wọ́n ránṣẹ́ pera wọn pé ẹjẹ́ àjọ pawọ́pọ̀ kájọ ṣiṣẹ́ yìí, ẹjẹ́ àjọ pawọ́pọ̀ kájọ wá bínú Ọlọ́run. Àwọn èèyàn á máa dára papọ̀ ṣiṣẹ́ ìbínú Ọlọ́run. Àwọn èèyàn á sì mọ̀ nígbà táwọn kan bá dára papọ̀ mọ́ ṣiṣẹ́ tọlọ́run, tán dára papọ̀ tán kírun jàmọ́, tán dára papọ̀ tán ṣàzíkìrì, làwọn kan parapọ̀ ṣàwo, làwọn kan parapọ̀ báyé jẹ́, làwọn kan parapọ̀ rọ́ọ̀bù báǹkì tí wọ́n rọ́ọ̀bù lé àwọn èèyàn. Ẹni tí yẹn bá fẹ́ bá ṣe, tí yẹn bá fẹ́ kọ́lọ́hún ó tó òun papọ̀ mọ́ níjọ́ alkiyama, òun nìyẹn yàn lọ́rẹ̀ẹ́. Wọ́n kó ra wọn papọ̀, wọ́n jọ ṣiṣẹ́ aburú níjọ́ náà. Nígbà tí wọ́n á kójọ tí wọ́n fẹ́ ṣe, lẹ́nìkan wá yá wọn làákàyè. Gbogbo tán yìí ń bẹ lọ́dọ̀ al-Imam Ibn Kathir nínú Bidaya wa Nihaya. Ẹnìkan yá wọn làákàyè pé ẹ wá o, ẹ má jẹ́ ọjà mẹ́sàn-án yìí nìkan, ó dín dín ìlú àmọ́ tí ó tẹ̀yìn ọ̀rọ̀ rànkúnmí ìbọ, rànkúnmí tán yọnú àpáta, rànkúnmí tí ò lẹ́ni tó bí i, rànkúnmí tí ò níyà, tí ò ní bàbá, tó jáde láti inú òkúta, tá a bá pa definitely kò ní jẹ́ lásán bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pé gbọ́n ni ká má pé gọ̀. Ẹ jẹ́ àrí pé gbogbo àwọn àgbàlagbà inú ìlú yìí náà ni wọ́n mọ̀ sí ní tá a fẹ́ ṣe yìí. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa tọ ojúlé káàkiri, gbogbo àwọn olórí ẹbí, gbogbo àwọn mọ́gàjí, gbogbo àwọn tí wọ́n jẹ́ balógun nílùú. Wọ́n wá fi ń tó wọn létí pé a fẹ́ gbé ìgbésẹ̀ báyìí o. Gbogbo wọn pé à ẹ má ṣe à, ẹ sì má jẹ́ ọjọ́ra yín, ẹ má jẹ́ ọjọ́ yín lójú. Ẹ̀yin kọ́ lẹ́ pa àwa lápá, a kàn fẹ́ yọ̀ǹda yín kẹ́ ẹ má sọ lọ́jọ́ iwájú pé ẹ mọ̀ sí yẹn la fẹ́ gbọ́. Ẹ fún wa yọ̀ǹda. Wọ́n á gba yọ̀ǹda káàkiri ojúlé, wọ́n káàkiri, wọ́n káàkiri, wọ́n gba yọ̀ǹda. Kálukú yọ̀ǹda fún wọn pé tọ́lọ́mbà ní ẹ̀rí pa, tọ́lọ́mbà ní ẹ̀rí pa. Àwa náà ń wo nǹkan tí a jẹ́ rànkúnmí ọmọ fújọ́ kan mú mi, àwa náà mọ̀ mú mi. Kódò tún wá nínú àwọn àdìsí míì tí wọ́n fi tì sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam ń pé rànkúnmí ọjọ́ sí ọtún jẹun benefit míì tán derive lára rànkúnmí ọ̀hún ni pé wọ́n máa ń mu níbi wàrà rẹ̀. Ọlọ́run ní kí rànkúnmí náà tóbi dáadáa. Wọ́n á máa mu omi wàrà rànkúnmí ọ̀hún, pé tí rànkúnmí ọ̀hún bá fi jọ́ kan mu mi, Ọlọ́run fa àlùbáríkà sọ́yàn rẹ̀ débi pé ọyàn rẹ̀ ń fìdí odindi ìlú. Wọ́n máa fún wàrà ara rẹ̀, wọ́n máa fún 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 fún, kò ní gbẹ. Odindi ìlú wa mu wàrà rànkúnmí yìí níbi tí wọ́n tún benefit lára ẹ̀ dé. Ìyẹn oṣù tẹ, ìyẹn ó tẹ kódà tẹ bá ti èrò tọ́lọ́ wọ́n yẹ kẹ́ èrò tàǹfààní tẹ̀ mú lára rànkúnmí yìí. Wọ́n ní kò sá tiẹ̀ tẹ́ àwọn lọ́rùn ń pé rànkúnmí ń fodindi ijọ́ kan mú mi, àwọn náà ń fodindi ijọ́ kan mú mi. Àwọn kan ní rárá, tómi yẹn kọ́ ló dùn wọ́n nínú àwọn òpìtàn àwọn àtàwọn àfúntẹ̀fsìrì kan. Wọ́n ní tí ń dùn wọ́n lára rànkúnmí wọn kọjá wípé àwọn tí ẹ fẹ́ mọ kíní ń bẹ lẹ́yìn ẹ rànkúnmí yìí gẹ́gẹ́ táwọn bá pa kíní ó ṣẹlẹ̀, kìí ṣe pé tómi tí ń mu ló ní wọ́n la. Ẹjẹ́ àdán wò ká tiẹ̀ wo kíní ó ṣẹlẹ̀ ní n tí ń ṣe wọ́n. Àwọn kan ní rárá, n tó ṣe wọ́n tán fi fẹ́ pa rànkúnmí ni pé àwọn kan yá wọn làákàyè. Sọ́ọ́lì ń jíṣẹ́ Ọlọ́run fún yín, ń sọ pé ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe, ẹlẹ́mọ̀ tẹ́ ń ṣe lérí ẹbọ tẹ́ ń ṣe yìí. Ọwọ́ lóun ó mú àmì wá, ẹni kó mú àmì wá fún yín, ó sì mú un wá. Àmì rẹ̀ tó wá mú wá wá rìn káàkiri láàrin yín. Ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ jẹ̀bi Ọlọ́run bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ sí Sọ́líù lẹ́nu lópin ìgbà tí evidence Sọ́líù bá rìn káàkiri láàrin yín. Kí lẹ fẹ́ fi convince àwọn ọmọ kéékèèké inú yín pé ẹ̀sìn àwọn bàbá bàbá yín tó jẹ́ sìn ẹbọ ńlẹ̀sìn gidi, lópin ìgbà tí rànkúnmí tí Sọ́líù mú jáde látara àpáta bá sì ń bẹ nínú ìlú yìí? Ẹ ọ̀rọ̀ tọ́sẹ̀ nìkankan lẹ́nu nínú ẹni tí bá ń ṣe bọ́ ńlẹ̀ yìí. Ẹ láwùjáde, ẹ ní point.
Àfi kẹ́ eliminate rànkúnmí yìí. Tẹ́ ẹ bá rẹ́yìn rànkúnmí yìí, inú ó tó túmọ̀ wípé kò sẹ́ẹ̀rì fún Sọ́ọ́lì mọ́, inú ó tó túmọ̀ wípé Sọ́ọ́lì wò ní mújísà kankan mọ́, nítorí ẹ ti rẹ́yìn rànkúnmí tó mú wá. So ẹ ní láti destroy evidence yẹ, evidence counterpart rẹ àbí counterpart rẹ ní kóòtù tó fẹ́ mú wá, tó fẹ́ fi jẹ́rìí takò ọ́, bóyá ó ní fídíò kan lọ́wọ́ àbó ní record kan lọ́wọ́ tó fẹ́ lò takò ọ́. Tẹ́ ọ bá wá rí tọ́wọ́ rẹ bá tẹ evidence yẹn, tó bá rí bí parẹ́, ẹ̀mí rẹ̀ ó balẹ̀ pé ẹ̀hẹ́n, kò ní tó fẹ́ fi rojọ́ against mi mọ́. Wọn á ní nítorí ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ni wọ́n fi insist lérí pé kí rànkúnmí yẹn ṣàparẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́ lérí rànkúnmí kùdárù tí a sọ àti àwọn tí wọ́n jọ jẹ́ yòókù rẹ̀. Ó gba àwọn ìtàn yìí, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọ̀lẹ́ kò lálàáfíà, àmọ́ bí wọ́n ṣe gbé e wá láti torí pé àwọn ìjọ Thamud, ìjọ Thamudawa tá à ń pìtàn wọn yìí, Lárúbáwá ni wọ́n. Àwọn àdáyébá tán wá ń bẹ ní ilẹ̀ Lárúbáwá. Ẹ ṣe mọ̀ pé wọ́n ní tọmọdé ọba bá ìtàn yọ bá rọ̀bá. Àwọn àrọ́bá tí wọ́n bá àwọn ìtàn yìí kì í sọ̀dọ̀ àná Muhammad sallallahu alaihi wasallam lọ́pọ̀lọpọ̀ rẹ̀ ti wá. Àwọn àrọ́bá tí wọ́n bá ńlá fi ń tú àwọn ayal Kùránì yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn afọ mímọ̀ sì fi sínú àwọn tafsiri wọn àtàwọn tíra tán wọn, bí àwọn Ibn Kathir, Ibn Jarir Tabari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti wá panu pọ̀ pé àwọn pa rànkúnmí, pé kò sí ṣíṣe, kò sáì ṣe, rànkúnmí yìí ọ̀fà yìí lẹ̀ fáwọn. Wọ́n á nígbà tí wọ́n fẹ́ pa ọkùnrin tí ń jẹ́ Kùdárù yìí ni wọ́n lọ kọ́kọ́, òun ló kọ́kọ́ ju ọfà, ọfà ló kọ́kọ́ ta má rànkúnmí látọ̀ọ̀kan. Wọn tí lè súnmọ́, ẹ̀rù ń bà wọ́n ẹ̀ pé ìjayà ń bẹ lára wọn, kò sí bí wọ́n ṣe ń ṣakin ọ̀hún tó, ẹ̀rù ń bà wọ́n pé rànkúnmí, ẹ̀ pé rànkúnmí yẹn ṣe kó ṣòro pa tó bẹ́ẹ̀ náà. Wọ́n ti ń pa rànkúnmí látọdún tó ti pẹ́, wọ́n ti ń pa màálù tipẹ́tipẹ́, bẹ̀tí tí ń já wọn láyà ní pé ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ rànkúnmí yìí, rànkúnmí tó jáde látara àpáta, rànkúnmí abàmì ni, kì í ṣe rànkúnmí lásán. Kí ni ó ṣẹlẹ̀ táwọn bá pa èmi tí wọ́n náà balẹ̀ 100%? Wọ́n ju ọfà látọ̀kan. Ìgbà tí wọ́n jù lọ́fà, ọba lọ́gàngàn ẹsẹ̀, wọ́n ní rànkúnmí wólẹ̀ láti bẹ̀, ó di pé ẹsẹ̀ rẹ̀ ò lè múùfù mọ́, ó ṣubú lulẹ̀. Ìgbà tí wọ́n tún súnmọ́ díẹ̀, wọ́n tún mú idà, wọ́n tún fi ṣá látẹ̀yìn. Ìgbà tí rànkúnmí ti wá, tí wọ́n dùn ti pọ̀ lára ẹ̀, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gún rànkúnmí náà lọ́rùn. Ikọ̀ kíní tá máa mú lọ sójú ogun, bí igi tó tóbi tí máa gùn gan báyìí, tá máa ṣe irin kan tó mú tó lẹ́nu sómsóm sí lẹ́nu náà máa pè ní ikọ̀. Wọ́n wá fi wá gún rànkúnmí tí wọ́n fi pa á. Wọ́n pa rànkúnmí lẹ́nu kan. Nígbà tí wọ́n pa á tán, wọ́n lọ́mọ rànkúnmí yẹn tó jẹ́ kékeré. Àwọn kan ní wọ́n pa á lẹ́ẹ̀kan náà, wọ́n pọ̀ ọmọ rẹ̀ náà lẹ́ẹ̀kan náà ṣojú ẹ̀. Àmọ́ ìtọ́pọ̀lọpọ̀ àwọn òpìtàn wí ni pé ọmọ escape mọ́ wọn lọ́wọ́, ọmọ sá, ó wá sá lérí àpáta kan, ó sá wọ eré àpáta kan, wọ́n lé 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 lé, wọn ò rí mú. Nígbà tó dérí àpáta, ọmọ pariwo, ọmọ rànkúnmí ó pariwo. Anabi sọlù alayhi salatu wa salam ó wá dé, ń béèrè rànkúnmí pé kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ti pa rànkúnmí o, wọ́n ti pa rànkúnmí o. Ta ló pa rànkúnmí? Àwọn lágbájá, àwọn lágbájá, àwọn lágbájá ni. Wọ́n sì gbà yọ̀ǹda lọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà ìlú kí wọ́n tó ṣe, tí ń túmọ̀ sí pé gbogbo ìlú ló pa rànkúnmí. Ìgbà tí wọ́n pa rànkúnmí tán, Anabi sọlù alayhi salatu wa salam, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ni máa bà á pé ha, ẹ ti dalẹ̀ Ọlọ́run ọba, ẹ ti béèrè yà, ẹ ti béèrè fìtínà. Ṣé ẹ mọ̀ pé tíyẹn bá ń ṣe lọ́hùn fọjọ́ tó pẹ́, fọjọ́ pípẹ́, fọjọ́ pípẹ́, ńjọ́ tíyẹn bá fẹ́ ọ́bó, ńjọ́ tíyẹn bá fẹ́, ńjọ́ tọ́lọ́run bá fẹ́ jẹ́ èèyàn yà, ó lè jẹ́ kékeré kan náà nìyẹn ó ṣe tí ó yíwọ́. Wọ́n ti ń ṣẹ̀ṣẹ̀ ẹbọ tẹ́lẹ̀. Allahu Akbar. Wọ́n ti ń ṣẹ̀ṣẹ̀ ẹbọ ọdún ti pẹ́. Tá nàbí tọ́lọ̀ fi wá gbà nàbí sọ́ọ́lù dìde sí wọn pé ẹ yé ṣẹbọ mọ́ àwọn ìjọ Sàmúdù yìí. Wọ́n tún láwọn ẹ̀ṣẹ̀ mìíràn náà tán ń ṣe nínú ìgbéraga, nínú àwọn ẹ̀ṣẹ̀ tí ń bí Ọlọ́run nínú. Ó wá jẹ́ sí pé ńjọ́ tí wọ́n tó ṣe lọ́run látara dábàá rànkúnmí ńlọlọ́run tó wá ní mo dé, mo fẹ́ bínú. Ẹ̀ṣẹ̀ tí yóò fojú di ńjọ́ mi pé ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀, ó lè jẹ́ ńlọlọ́run ó gba àyànmú lélẹ́rí. Ẹni títí ń lu jìbìtì, jìbìtì 100 million ó ti lù rí, jìbìtì 50 million ó lù rí, jìbìtì 10 million ó lù rí, ó lè jẹ́rìí ₦50,000 lọ́lọ́run ti mú. Yọ wá jẹ ìyà gbogbo tàtẹ̀yìnwá yẹn, tó tinú ẹ̀yìn ìyà gangan yọ ṣẹ̀ṣẹ̀ wá jẹ látòrí 50,000. Yọ máa yà lẹ́nu kí á mo ti gbé 100,000 tí nǹkan kan ò ṣe mí, mo gbé 50,000 nǹkan kan ò ṣe mí, mo gbé 100 million nǹkan kan ò ṣe mí. Yóò ṣe wá jẹ́ gbèsè 10,000, gbèsè 20,000 ló wá kó mi sí yẹ̀yẹ́ báyìí. Tí yẹn bá ṣe lọ́run níbi irun, Ọlọ́run lè lọ bá yẹn wí bí nǹkan kékeré míì tó ṣe tí ó yíwọ́.
Ṣé wọ́n ní ọmọ sọ táyà sí lọ́rùn, kí ló gbé wọn ló jí ata gbé láàrin ọjà? Ó lè jẹ́ bí irun ló ti ṣe lọ́hùn. Ọlọ́run wá fẹ́ jẹ́ ń yà ìyá arún, ó fẹ́ jẹ́ látara nǹkan mi ni ó fi fojú di, ni ó gbọ́dọ̀ fojú di ẹ̀ṣẹ̀ kankan. Ọ̀jọ̀gbọ́n kan ó ní wọ́n ló ń la ká ìkan, wọ́n fọ̀rọ̀ náà tì sọ́dọ̀ kan nínú àwọn tábìín. Wọ́n ní akhbar Allahu thalathan fi thalathin, Ọlọ́run tọ́jú nǹkan mẹ́ta kan sínú nǹkan mẹ́ta kan. Tẹ́ bá wá nǹkan mẹ́ta kan láwárí, ẹ rí i pé nínú nǹkan mẹ́ta kan lẹ́ẹ̀tì bá. Ó wá dákọ̀ yìí pé wasukhtahu fi ma'siyatihi, Ọlọ́run fi ìbínú rẹ̀ ó tọ́jú ẹ̀ pamọ́ síbi ẹ̀ṣẹ̀. Fala tahqiranna minal ma'siyati shay'a, èèyàn gbúdọ̀ fojú di ìran ẹ̀ṣẹ̀ kankan. Kò sí bẹ́ṣẹ̀ ń ṣe lè dàbí ìgbà kó kéré tó kan lè yà kó sínú kàbáyìrí sọ̀gáìrí ni. Èèyàn gbọ́dọ̀ láyà kókó nàkí sẹ́ṣẹ̀ kankan nínú ẹ̀ṣẹ̀ Ọlọ́run. Pé ìyẹn ṣe ọba tó ṣẹ̀ ní kọ́ ọmọ wò mọ́mọ́ wo dèdí ẹ̀ṣẹ̀ tó ṣe. Bọ́ba tó ṣẹ̀ ṣe tóbi tó, bó ṣe lágbára tó, bó sì ṣe burú tó, ń ló yẹ kọ́ ọmọ rántí lára ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, mọ́ wo dèdí ẹ̀ṣẹ̀ tó bá ṣe. Nígbà tí wọ́n ṣẹ bọ, nígbà tó ń ṣàbòsí, nígbà tó ń ṣègbéraga, ìbínú ò tí ì dé. Ó wá jẹ́ gbà tí wọ́n pa rànkúnmí. Ẹ dákun, ṣé rànkúnmí yẹn jọmọ Ọlọ́run? Rànkúnmí tán pa ń jọ́ náà sọmọ Ọlọ́run ni? Ẹ rànkúnmí tán pa ń jọ́, àìmọye gbogbo rànkúnmí tọ́lọ̀ ń dá sílé ayé yàtọ̀ sí tijọ́ yìí. Gbogbo rànkúnmí yòókù náà ti ń bẹ nílé ayé, ẹ̀dọ́ Ọlọ́run náà gbogbo wọn. Ṣèbí nákọ́tù láì náà gbogbo rànkúnmí ayé, gbogbo rànkúnmí tí ń bẹ láyé pátápátá nákọ́tù láì ni wọn. Ó ṣe wá délé yìí nígbà tí wọ́n ṣe tẹ́lẹ̀ yìí lọ́wọ́ níyà wọn wá kún débi ọmọ ìdérí. A gbọ́dọ̀ fojú di kankan nú ẹ̀ṣẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní arábìnrin kan, ó tiẹ̀ tó lára dábàá, ká bẹ̀rù Ọlọ́run lára wọn, torí wọn ò lè rojọ́, wọn ò lè sọ̀rọ̀, kò sẹ́ni tó fẹ́ gbìjà dábàá. Èèyàn ní ò ní wo ẹran kan sùn nísìnyí, kọ́ wá kó gún lọ́bẹ nínú lógìgì, ẹran alààyè kó sì gún lọ́bẹ nínú kó pariwo, kò sẹ́ni tí ó sùn rẹ̀ lọ kóòtù kankan. Pàápàá yóò ní àṣẹ bẹ́ẹ̀ mi náà mo kówó rẹ̀ ẹran mi, bó bá ti wù mí mo lè pa á. Ẹnìkan ò ní kóòtù kan tó lè gbé ọ lọ lórí ẹran tó o bá ṣe jàǹbá fún. Bẹ̀tí ọba tó dáa ńkọ́? Anabi ní dakhala timra'atun an-nara fi hirratin, arábìnrin kan tó bá dijọ́ alkiyama yóò bá rẹ̀ nínú náà. Kí sì ló gbé wọná? Fi hirratin, látara olódò ológìnní, ọ̀rá olódò sílé. Habasati ha wá dé mọ́lẹ̀, sẹ́ máa di olódò mọ́lẹ̀? Ẹ dákun, sẹ́ máa sokùn mọ́ olóńgbò lọ́rùn wá dé mọ́lẹ̀? Habasati ha wá di olóńgbò mọ́lẹ̀. Láhíyà at'amatiha, ó sì fún olóúnjẹ. Wọ́tọ̀ bá fẹ́ de dábàá tá a bá fẹ́ dè mọ́lẹ̀, àáfóúnjẹ rẹ̀ síbẹ̀ ni ó fún lóúnjẹ tí ó jẹ. Wàlá tarakatiha takulu min khasasil ard, ó sì wá túlẹ̀ pé mi ò lóúnjẹ tí mo fẹ́ fún, àmọ́ mo túlẹ̀ kó máa jẹ káàkiri. Ó túlẹ̀ kó wá zìkì rẹ̀ lọ, ó tún dè mọ́lẹ̀, ó sì fún lóúnjẹ. Wọ́n ní tó gbé wọná tó bá di jọ́ alkiyama nù, kọ́lọ́ mọ́jà wọná. Anabi sallallahu alayhi wa sallam, ìṣẹ̀lẹ̀ míì tó tún tíyẹn lè kọ́gbọ́n bẹ́ẹ̀. Wọ́n nígbà tí Abu Sa'id al-Khudri, ìkànnì àṣàbí anabi tọ́jú ọmọ kékeré lójú ayé anabi, ọ̀dọ́ ni òun ló pìtàn náà. Ó ní nígbà tí àwọn lọ jagun Ahzab bẹ̀ tí ń tó bí ìtàn náà rè, ìtàn náà ń bẹ nínú Sahih Muslim, wọ́n gbà wá látọ̀dọ̀ Imam Malik. Wọ́n ní àwọn kan wà lọ́lé, ìyẹn Abu Sa'id al-Khudri, àwọn kan wà lọ́lé, wọn á bá ti ń kírun lọ, ó wà lérí irun. Nígbà tí wọ́n ń kírun lọ́wọ́, ẹni àwọn tí wọ́n tán wà lọ táwọn ń retí pé ó fẹ́ sálámọ̀ táwọn fi rí bá sọ̀rọ̀, àwọn bá rí lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀ àbí lọ́gàn kankan nínú ilé rẹ̀, wọ́n ṣáà rí kíní kan tí ń dara rú, kíní kíní, ejò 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 ejò, wọ́n ṣáà ń gbìyànjú àti pa. Ní Abu Sa'id al-Khudri látẹ̀rí irun wa ń ṣe haraka sí wọn pé ẹ má pa ìfilẹ̀, ẹ má pa ìfilẹ̀, títí tó fi wá kírun tán. Nígbà tó kírun tán, oníṣẹ́ ẹ mọ reason tí mo fi ní ẹ má pa kẹ́ ẹ filẹ̀? Ọ̀pọ̀ nínú àwọn dábàá tá a máa pa, pàtàkì jùlọ ejò, ọ̀pọ̀ nínú wọn tí kì í ṣe ojú tá a fi wò pé ejò lásán tí èṣe ejò lásán, ó lè jálì jẹ̀nu. Ó nítorí mo kẹ́kọ̀ọ́ kan látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Mọ̀ ń pàtàkì yìí nítorí ẹni tí ó bá kúnnù kó bá ti rí dábàá kan pípa, tó bá ti rí dábàá kan pípa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run lára àwọn dábàá. Ẹ jẹ́ abẹ́ ẹni tí ò lẹ́nu tí ó fi rojọ́, Ọlọ́run á máa gbìjà wọn ju àwọn tó lẹ́nu àti rojọ́ lọ. Àgbákò tẹ́lómi kan nù gbèsè ayé rẹ̀ tí gbogbo ọ̀rọ̀ rẹ̀ fi dàrú, bóyá látara ẹranko ni. Anabi kọ́ alẹ́ kọ́ tọ́pọ̀ sallallahu alaihi wasallam bá ti bẹ ẹranko lò. Tá anabi táwọn sàábé tún fi ń bi anabi pé alana filba inna lana fil baha'imi la ajra, ṣé ládàá ṣẹ̀ṣẹ̀ tún wà lára àwọn ẹranko ni?
Ṣé àtúmọ̀ rí ìyọ́nú Ọlọ́run lára ẹranko? Tó tún pọ́sibù kí ẹ máa ṣe lọ́run látara ẹranko? Ànábì ní fi kúlì ẹ kẹ́bídé rọ̀tíbàtín ayìr, gbogbo tó bá ti lẹ́dọ̀ fòóró ló ní ládánú. Wọ́n bá tọ́jú ẹranko lè rí ṣe láti bẹ̀, tọ́lọ́ wọn bẹ̀rẹ̀ sí máa yọ́nú sí ọ látara àwọn ẹranko tó tọ́jú. Àwọn àdìsí pọ̀ lérí ẹ̀ kí n mọ́ dèrè ni. Abu Sa'id al-Khudri oníṣẹ́ wo létí ń bẹ lọ́ọ̀kan yìí, Madina lọ́wọ́ àti tí ń pìtàn fún wọn jọ náà, tọ́ra ara Madina ni. Ó ní ẹ wo létí ń bẹ lọ́ọ̀kan yìí, ó nawọ́ sí léhùn, oníṣẹ́ rí léhùn, wọn láwọn rí. Ó ní ilé yẹn ẹnìkan gbé bẹ̀ lójú ayé anabi sallallahu alayhi wa sallam. Arákùnrin kan bẹ́ẹ̀ ọ̀dọ́ bíi tiwa báyìí ni, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó. Ó wá jẹ́ nígbà táwọn ń palẹ̀mọ́ àti jagun Ahzab, ìyẹn ogun Khandak, àwọn ń gbẹ́ kòtò lọ́wọ́. Kòtò ni wọ́n gbẹ́ nígbà táwọn ọ̀tá ń bọ̀ láti Mọ́kà tí wọ́n fẹ́ wá kógun jà anabi sallallahu alayhi wa sallam ní Madina, tí wọ́n ti wá dúró pé wọ́n ń bọ̀ wá, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa gbẹ́ kòtò. Kòtò tán gbẹ́ ńjọ́ náà ni wọ́n ń pè ní Khandak. Khandak yẹn làwọn ń gbẹ́ lọ́wọ́. Ńlá arákùnrin kan ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó, àsìkò honeymoon lọ́wà ní wọ́n ń gbà yọ̀ǹda lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Arákùnrin tí ń pìtàn rẹ̀, ilé wọn nù lọ́ọ̀kan yìí, ẹlẹ́rìí rẹ̀ dà, ẹlẹ́rìí mi rèé. Arákùnrin yẹn ó wá sọ fún anabi sallallahu alayhi wa sallam, ń tọrọ yọ̀ǹda pé anabi yọ̀ǹda fún mi, mo fẹ́ lọ wọlé wò ájíà mi tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́, mo fẹ́ lọ yẹ̀ wò sẹ́mọ̀, ó ṣẹ̀ṣẹ̀ márì ni, kò gbọdọ̀ jìnnà síyàwó ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam yọ̀ǹda fún, yọ wá lọlé, yọ padà wá, yọ lọlé, yọ padà wá. Ó wá dijọ́ kan tọrọ yọ̀ǹda bẹ́ẹ̀, anabi yọ̀ǹda fún. Ara wa fún anabi sallallahu alayhi wa sallam pé arákùnrin yìí àfàìmọ̀ká burú kan mọ̀ ṣe bí tí ń lọ yìí, kọ́lọ̀ ń jọ padà dé. Anabi wa ń sọ fún pé so mú nǹkan ogun dání, so mú nǹkan jà dání, rí n pé mú àwọn nǹkan jà rẹ dání o, bí ìgbà pé ó fẹ́ lọ fèsì problem kan kó lè tiẹ̀ prepare dání. Anabi wa ń ta ní ológo pé mú nǹkan dání. Ó wá mú dodo tó lè mú dání, ó mú ọkọ̀ àrọ́mùhù, ó mú dání. Ọkọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé igi tí mo gùn tí mo ní kinní kan lẹ́nu tá máa sọ lójú ogun tá máa fi gún yàn yẹn ló mú dání. Bí tí wọ́n ń lọ tó ti ń dé tó ti fẹ́ wọlé, Abu Sa'id al-Khudri ní nígbà tó spọ́ọ̀tù ìyàwó rẹ̀ lọ́ọ̀kan, tó rí ìyàwó rẹ̀ lọ́ọ̀kan, ó rí ìyàwó rẹ̀ lẹ́nu ọ̀nà. Lárúbáwá dẹ̀ máa jowú nítorí kò sínú àṣà obìnrin wọn kí wọ́n kàn máa rìn dé káàkiri. Wọ́n jẹ̀dá tí máa jowú nínú tradition culture wọn lówú jíjẹ wà, ó dẹ̀ sì wà dì sí nínú àṣà wọn. Wọ́n fi obìnrin wọn ṣeré rárá rárá rárá, kódà owú náà lágbára lára wọn débi pé máa bọ́ ó dì kò ó sì affect àwọn ìdájọ́ ẹ̀sìn míì mọ́ wọn lọ́wọ́ bí fatuwa nǹkan kan tẹ́ mọ̀ ẹ́ rí i pé owó lárúbá lélẹ́yìí ń affect fatuwa mọ́ wọn lọ́wọ́ ni. Kí la fẹ́ lò ní pé arákùnrin yẹn bó ṣe rí ìyàwó rẹ̀ ní ìta, ọba àánú jẹ́ pé kí ni ń ṣe níta àti bó ti múra yìí, ṣèṣe pé ó gbé ọkùnrin kan wálé, wọ́n bá a sùn nílé, ibi tó ronú lọ́nu, radiyallahu anhu, ibi tó ronú lọ́nu kí a ṣèṣe pé ọkùnrin kan fi ọbẹ̀ jẹun sùn nínú ilé, kí ni ìyàwó òun ṣe ń ta? Ó bínú látọ̀ kan, ó fẹ́ gọ́fẹ́ lẹ̀ nǹkan mọ́ ìyàwó rẹ̀, kí ni tó mú dání? Ìyàwó tètè rojọ́ lẹ́ẹ̀kan náà pé rárá rárá, kìí ṣe ń tóró, ejò ni o, ejò wa ká mi mọ́lẹ̀ ni, ejò ńláńlá ń bẹ lórí bẹ́ẹ̀dì nínú ilé, wọlé kó wá wò. Nígbà tí ọkùnrin yìí sì wọlé tòótọ́, ó rí ejò yẹn tó káràbàtì, ó ṣe ràbàtà lórí bẹ́ẹ̀dì, ó tóbi. Wọ́n ní kíní ọkọ̀ tó mú dání yẹn iná ló ju ejò yẹn látọ̀kan, ó sọ sí ejò yẹn, kò tiẹ̀ farabalẹ̀ kóun ṣàpá, kóun pa, kóun pa, ìjọ́dọ̀ àtagbára pé sẹ́mọ̀ yóò máa gun yẹn. Bó ti wá ju ejò yẹn ní ọkọ̀, ọkọ̀ yẹn bá ejò yẹn lọ́wọ́ àárín, àmẹ́jò yẹn tóbi débi pé òun náà narí wá, òun náà sán arákùnrin yẹn lẹ́ẹ̀kan náà. Ta ló kọ́kọ́ kú nínú ejò yẹn àtàrákùnrin yẹn? Ara yìí ọmọ Abu Sa'id al-Khudri ní pìtàn, ó láwọn ọmọ ta ló kọ́kọ́ kú nínú àwọn méjèèjì. Lẹ́ẹ̀kan náà on spot làwọn méjèèjì kú, on spot làwọn méjèèjì fàyè lẹ̀. Àwọn wá mú rìpọ́tù rẹ̀ lọ́ba Nabi sallallahu alayhi wa sallam, wọ́n á sọ gbogbo ń tó ṣẹlẹ̀. Ọmọ délé ọba ìyàwó rẹ̀ báyìí, nígbà tó wọlé ó béjò, ó péjò nínú wọn àtijọ́ àmì tó kọ́kọ́ kú. Anabi wa wọ́n á sọ pé ká anabi ṣàdúrà fún, kó tọrọ àforíjì fún pé tó ti lọ bọ́lọ̀. Anabi wa ń bílẹ̀mù arákùnrin náà pé ẹ mú làákàyè ń bẹ, ẹ mọ́gbọ́n bẹ ń tó ṣe yẹn. Anabi ní inna fil madinati jinnan qad aslamu. Àwọn àlìjẹnu kan bẹ Madina yìí tí wọ́n ti gba Islam. Ìṣẹ̀dá tọ́lọ́n sì máa dá àwọn àlìjẹnu, kì í ṣe gbogbo àlìjẹnu náà lọ́lọ́run máa dá ní ìfọ́ọ̀mù tá a máa imagine pé àwọn àlìjẹnu ẹ̀dá kan tí máa ríra gara, tí máa ríra dáradára, tí kì í dùn rí ni wọ́n. Àwọn ẹ̀dá àlìjẹnu mi ń bẹ tó ẹ pé ejò lọ́lọ́run dá wọn, àlìjẹnu sì ni. Ẹ̀yin ọmọ wo bí dábàá, àmọ́ àlìjẹnu ni. Ẹ̀yin ọmọ wo bí ẹranko, àlìjẹnu ni. Àmọ́ fọ́ọ̀mù tọ́lọ́run fún, àwọ̀ tọ́lọ́run fún tí ó dẹ̀ lò títí Tí ó fi parí ayé rẹ̀ ní àwọ̀ ejò, kì í ṣe pé ó yíra padà dejò. Bọ́lọ̀ ń ṣe dáa náà fi máa pe nínú orúkọ tẹ́jọ nínú èdè Lárúbáwá ní aljan. Ó kọ àlìjẹnu, ejò máa ń ṣe rẹ̀ nítorí àwọn àlìjẹnu kan bẹ, ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn, ara tọ́lọ̀ ń fún wọn lára ejò ni wọ́n lò tí wọ́n fi kúrò láyé. Àṣé àlìjẹnu lárákùnrin yẹn pa ejò kọ́lọ́pa. Lànàbí wọn sọ pé ejò tẹ́ ẹ bá ti rí ní ìgboro ìlú tí èṣe nu igbó tí èṣe nu agijulẹ̀ ti rí àwọn ejò yẹn, ó súnmọ́ kọjá àlìjẹnu, ẹ ṣọ́ra ń bí à ń pa wọ́n, ẹ ṣọ́ra ń bí à ń jẹjò. Gẹ́gẹ́ Yorùbá ní gbogbo ejò kan ń jíjẹ, ẹ ṣọ́ra ń bí à ń jẹ gbogbo dábàá tẹ́ bá ti rí nítòsí. Ó fà á tó ẹ pé nínú ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn àwọn tó bá ti jẹ́ anaam bíi màálù, ewúrẹ́ àti rànkúnmí, àwọn dábàá mẹ́tẹ̀ẹ̀ta yìí nira dábàá tòsí tí máa bá wa nájú, tí máa bá wa nájú, tá a ti mọ̀ pé pípa ni wọ́n wà fún, jíjẹ wọ́n wà fún. Tó bá ti yẹ lẹ́yìn wọn, dábàá míì tó bá yẹ pé inú igbó nìran rẹ̀ máa gbé tí ń bá ti ń lò pẹ̀lú wa ń gbòòrò, ẹ̀bẹ̀rù ẹ̀, nítorí ó ṣeé ṣe kó jẹ́ sí pé kì í ṣe dábàá lásán, kó jẹ́ àlìjẹ̀nú àbí kó jẹ́ nǹkan mi ń bẹ lára ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam fi sábà máa hàn náà parú dábàá bẹ́ẹ̀. Ejò bẹ́ẹ̀ tíyẹn bá rí, èèyàn kọ́kọ́ gbà yọ̀ǹda nínú súnà, èèyàn kọ́kọ́ gbà yọ̀ǹda pé kó má bàa jẹ́ sí pé kì í ṣe ejò lásán tẹ́ wàá ṣe béjò lẹ́ ń pa, kó má jò dindi abẹ̀mí kan tí ẹ lè fojú rí lẹ́ ń pa. Kí mo fẹ́ lò ibi tí mo ti wá ni pé dábàá ṣòro kọlù, èèyàn gbọ́dọ̀ máa láyà kókó nàkí láti máa kọlù wọ́n bẹ́ẹ̀. Àwọn ìjọ Thamud, ìjọ anabi sọ́ọ́lì, wọ́n ti ń ṣe lọ́hùn bọ̀ ọdún ti pẹ́. Èyí tó tóbi jù nínú ẹ̀ṣẹ̀ wọ́n ti ṣẹ̀ tí ò yí wọn lọ́wọ́ yẹn, ẹ̀ṣẹ̀ ẹbọ. Ọlọ́run wá níbi tóun ó lọ fi ìyà wọn pamọ́ sí níbi nǹkan tèmi rẹ̀ máa ń fojú di, òun ni pé kíyàn ṣẹlọ́n látara dábàá, kíyàn ṣẹlọ́n látara ẹranko. Ọlọ́run tọ́jú ìyà wọn síbẹ̀. Ọlọ́run má fi ìyà jẹ wá o, Ọlọ́run má fara ní wá o, Ọlọ́run má pa wá rẹ́. Wọ́n wá pa rànkúnmí. Nígbà wọ́n tún wá pa tán, wọ́n á ní pé àtúnípa lásán o, nítorí ọbẹ̀ ńláńlá ni rànkúnmí yìí, ọlẹ́ran lára, ọlọ́ra lára. Wọ́n tún wá ń pín gbogbo ojúlé kọ̀ọ̀kan ni wọ́n pín sí pé ẹ̀yin náà ṣe kẹ́ ẹ jẹ́ ń bẹ̀, ẹ̀yin náà ṣe ẹ jẹ́ ń bẹ̀. Gbogbo wọn náà wàá má bọ́ wá, ẹ̀ tí ì fáwa ń tiwa, ẹ̀ tí ì pín tiwa fún wa, yìí tẹ́ ẹ pín fún wa kéré. A nídìí ibi ọkàn rẹ̀, a nídìí ibi gẹ̀ rẹ̀, a nídìí ibi wọ́n ti pè é. Wọ́n wá ń jẹ rànkúnmí Ọlọ́run. Àṣeyà wọn ń jẹ tí wọ́n mọ̀. Wọ́n pín rànkúnmí ni wọ́n rànkúnmí ni wọ́n pín mọ́wọ́. Àwọn kan nínú àwọn òpìtàn wa sọ fún wa pé rànkúnmí yẹn ó tún ní ìtàn míì lérí bí wọ́n ṣe pa á tó tún yàtọ̀ sí ìta àgbọ̀ yìí. Wọ́n sọ pé nígbà tí rànkúnmí ti jáde nínú òkúta, gẹ́gẹ́ bá Anabi sọlú alayhi salatu wasalam ṣe bá wọn bẹ lọ́hùn, wọ́n wá Anabi sọlú wa sọ fún wọn pé àmọ́ rànkúnmí yìí òun ni ó jẹ́ sábàbí tọ́lọ́hun fi pa yín rẹ́. Wọ́n wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, wọ́n sì gbà tó wí gbọ́n pé Ọlọ́run pa wá rẹ́ lérí ọ̀rọ̀ rànkúnmí yìí. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín lẹ́ challenge Ọlọ́run o. Ìtàn náà tá a bá ti gbé yẹ̀wò nísìnyí náà rí i pé kò jọ ipò lẹ́sẹ̀ ńlẹ̀. Rànkúnmí yìí ẹsẹ̀ lọ́run látara rẹ̀, òun sì ní ó jẹ́ sábàbí ìyà yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣọ́ra fún un. Gbogbo wọ rẹ̀ pátápátá ni kẹ́ ẹ mọ̀ pé yọ́ọ́ máa fi jọ́ kan mú mi, ẹ gbọ́dọ̀ bá dù ú. Àmọ́ ẹ padà bímọ kan nínú ìlú yìí, ọmọ ní bí ó ṣe rí, bí ó ṣe rí, bí ó ṣe rí ni Ànábì sọ́lé ojú ọmọ náà, òun ni ó pa rànkúnmí yìí. Ẹ ṣọ́ra fún kẹ́ ẹ bírú ọmọ yẹn, òun ni ó kó yín jìyà wájú Ọlọ́run. Ni wọ́n á ránṣẹ́ káàkiri gbogbo ìletò tó rán ní kọ̀bá ìlú ni wọ́n, ẹbí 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 ni wọ́n tó wà lọ́tọ̀ọ̀tọ̀, ìyẹn àwọn ìjọ Thamud. Wọ́n á ránṣẹ́ sólórí gbogbo ẹbí àtìdílé kọ̀ọ̀kan pẹ̀tọ̀, ẹ máa ṣọ́ra o, gbogbo obìnrin tí ń bá ń rọbí, tí ń bá ń bímọ nínú ìlú yìí, níjọ́ tẹ́ bá ti bímọ tó bá ti láwọn ìròyìn lára, ẹ jẹ́ á mọ̀. Ọmọ tán bá wá bí tán bá fẹ́ rírú ìròyìn yẹn lára ẹ̀, wọ́n ń pa wọ́n. Fa ọdún gorí ọdún, ọdún gorí ọdún, tó fi padà wá dijọ́ kan. Wọn nígbà tó dijọ́ kan ẹni wọ́n wá bí ọmọ kan, ìkan nínú àwọn olóṣèlú wọn tó jẹ́ lórí ìlú tó jẹ́ gbajúmọ̀, ó wá fọmọ fún ìgbajúmọ̀ bíi tiẹ̀, wọ́n fọmọ fúnra wọn. Àwọn ọmọ wọn wá bímọ, ọmọ tán wá bí ó wá jẹ́ sí pé gbogbo ìròyìn tán lànà Nábì sallallahu alaihi salatu wasalam mú wáyé ń bẹ lára ọmọ náà. Ṣé mọ ìṣesí àwọn olóṣèlú, wọn ò fẹ́ kó fi hàn de ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ ìlú wọn, nífẹ̀ẹ́ kó de ara wọn. Àǹkẹ́ sáwà pa ọmọ yìí ni, ṣé táì mọ̀ èèyàn ni àbí táì láṣẹ nínú ìlú àwa pa ọmọ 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 wa ní nípa àkọ́kọ́ rí ọmọ ọmọ sójú eléyìí ni, rárá o, a lè pa ọmọ yìí. Wọ́n wá dá ọmọ náà sí, wọ́n dá bí ọgbọ́n. Ọmọ náà ni wọ́n pè ní Kudaru ibn Salif tá a dá kọ lẹ́ẹ̀kan, wọ́n ní bọ́n ti bí inú Kudaru ló padà wá pa. Gbogbo àwọn ìtàn yìí ààrí gbọ́ látẹnu Anabi sallallahu alayhi wa sallam. Wọ́n á ní Nígbà tí wọ́n pa rànkúnmí tí gbogbo wọn pín ẹran tán, pín ẹran tán, pín ẹran rẹ̀ tí wọ́n pín hánu, ọmọ rẹ̀ wọ́n lé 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 lé, wọn ò bá. Ìtàn yìí kan náà tí wọ́n á sọ fún wa pé ọmọ rànkúnmí ń wá gorí àpáta kan lọ, àpáta àwọn wá ń ga sókè yìí, wá ń ga sókè, wọ́n wá ń lé àpáta àwọn wá ga gan débi tí ọbẹ̀ kan sánmọ̀. Àràpàtà tó ga bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Saudi, ìlú táwọn Sàmúdù gbé, ìjọ Sàmúdù, ìjọ Ànábì Sọ́líù, ìlú náà sì ń bẹ, Màdáínù Sọ́lì ń bẹ ní Saudi dìsín. Àràpàtà tó wá ga wọ sánmọ̀, àfi tápàtà àwọn bá padà wá wá sílẹ̀ lókù. Ó jẹ́ ká mọ̀ pé ìtàn yìí wú ẹ̀dì díẹ̀. Ní ṣókí, wọn ò rí ọmọ náà pa, ọmọ rànkúnmí, àwọn kan sì ni wọ́n pa. Àmọ́ kí wọ́n tó pa náà, ẹnu kò sí pé wọ́n lọ́mọ ní pariwo ẹ̀mẹ́ta. Ọmọ yẹn pariwo gan látòrí àpáta tó wà níbi tó sá lọ, ó pariwo ẹ̀mẹ́ta. Ariwo mẹ́ta tó pa náà lànàbì sọ́lù alayhi salatu wasalam wá bá wọn tú sí pé ẹ̀mẹ́ ló lẹ́ lọ́ pariwo, wọ́n lẹ́mẹ̀ẹ́ta lọ́ pariwo ẹ̀mẹ́ta. Ajásí pé tamatta'u fi darikum thalathata ayyamin dhalika wa'dun gairu makdhub. Ọlọ́run ní fa'aqaruha, nígbà tí wọ́n padà gúnra nkúmi yìí pa. Faqala anabi sọ́ọ̀lì wa ń sọ fún wọn pé tamatta'u fi darikum thalathata ayyamin, ẹ lọ́ọ́ máa gbádùn nínú ìlú yín, kí kálukú ọ wọlé lọ, ẹ máa gbádùn, ẹ máa ṣayé. Ṣé ẹ ti para nkúmi Ọlọ́run náà, ẹ máa lọ gbádùn. Thalathata ayyamin, àmọ́ gbogbo ìgbádùn tẹ nípa pátá, ìjọ mẹ́ta péré ni, ìjọ mẹ́ta péré ni ẹ máa retí Ọlọ́run. Dhalika wa'dun ghayru makdhub, ẹ gbà mí gbọ́, dhalika wa'dun ghayru makdhubin, àdéhùn Ọlọ́run tí kò nírọ́nù mọ́ sọ fún yín, ìjọ mẹ́ta ẹ máa retí Ọlọ́run, ìjọ mẹ́ta ẹ máa retí ìbínú Ọlọ́run. Ọlọ́run má bínú sí wa, Ọlọ́run má yẹ̀yẹ́ wa. Àwọn ìjọ Thamud wọ́n challenge Ọlọ́run pé kí ló fẹ́ ṣe, wọ́n pe Ọlọ́run níjà. Ọlọ́run wa anabi sọ́lé wa sọ pé wa'dun ghayru makzub azabun qarib, ìyà tí ò ní pẹ́lẹ́ fẹ́ jẹ. Ìjọ kìíní kọjá, nígbà tí ilẹ̀ rẹ̀ mọ́, àwọn kan ní àpẹẹrẹ tí wọ́n kọ́kọ́ rí ni pé ojú bẹ̀rẹ̀ sí ni máa yẹ́lò, ojú gbogbo wọn bẹ̀rẹ̀ sí ni máa yẹ́lò. Ilẹ̀ ìjọ kìíní ṣú bẹ́ẹ̀. Ó dijọ́ kejì, ojú wọn bẹ̀rẹ̀ sí ni máa pọ́n, ojú wọn red, ojú gbogbo wọn pátápátá ń já mì tọ́lọ́run fi sí wọn lára pé à ń kájọ́ fún yín tòótọ́, ìntàn sì ní yó ṣẹlẹ̀ sí yín ń bọ̀ wá ṣẹlẹ̀. Ilẹ̀ ẹjọ́ náà ṣú, wọn ò tí ì rí ìyà. Nígbà tó dijọ́ kẹta, ojú wọn bẹ̀rẹ̀ sí ni máa dúdú. Ilẹ̀ ẹjọ́ náà ṣú. Nígbà tí ilẹ̀ ẹjọ́ náà ṣú, wọ́n bẹ̀rẹ̀ sí ni máa dunnú, wọ́n ń yọ̀. Ẹ wọ́n ní pé a ti borí, kò sí ìyà kankan, ìjọ́ mẹ́ta ti kọjá. Wọ́n fa Nábì Sọ́líù ṣe ẹ́ bẹ́ẹ̀ lọ́lọ́run fẹ́ ka ìjọ́ mẹ́ta wọn kó pé ni. Ibẹ̀ làwọn àfọ̀nfíkìú kan ti mú ìdájọ́ jáde pé ẹ́n ṣé bá a sọ yìí pé a ṣèrìn àjò, tó bá ṣèrìn àjò tí ó máa ṣe kọ́sùrù, tí ó máa gé irun kú, ṣe ń pé nínú ṣẹ̀ríà Islam, tá a bá ṣèrìn àjò, nírìn àjò tó bá ti mú wa jáde kúrò nínú ìlú kan bọ́ ìlú míì tó dẹ̀ fùfílì májẹ̀mú tán lè pè ní ìrìn àjò, pé ìtẹ́lẹ̀ ìṣe yìí náà ń pè ní ìrìn àjò. Tó bá ti rí bẹ́ẹ̀, tó bá jẹ́ sí pé àníyàn rẹ kò sínú àníyàn rẹ kó tó gbéra àrìn àjò ń pé ó ṣe kọjá ọjọ́ mẹ́ta nínú ìlú tó ń lọ, wọ́n ní ọ̀tọ̀ fún ọkọ ọmọ gérun kúrú, pé ó ti mọ̀ pé ìlú tí ń lọ yìí, ẹ màá ṣe jọ́ mẹ́rin bẹ́ẹ̀, ìjọ ọ̀sẹ̀ kan mo fẹ́ lọ lò l'Ábùjá, ó wá gbéra láti Èkó, ó ń lọ sàbújá, ó ti mọ̀ ipò lo ọ̀sẹ̀ kan kó tó gbéra, ó nídìí àti ṣe kọ́sùrù tó bá ti dé Àbújá, ó lè gérun kúrú. Àmọ́ tó o bá gbéra láti Èkó pẹ̀lú àníyàn pé gbogbo tí mo fẹ́ lò l'Ábùjá ìjọ 2 péré náà ni, n bá ti gẹ́ẹ̀tì dọ́kúmẹ́ǹtì tí ń lọ gbà, mò ń padà bọ̀ wá sẹ́kọ̀ọ́. Láàrin ìjọ 2 ń tó bá wà l'Ábùjá, ó máa gé irun kúrú. Wọ́n kápò ẹ̀ pẹ̀lú ìjọ mẹ́ta. Wọ́n ní nínú ẹ̀rí tó fi wá lára tá a fi mọ̀ pé ìjọ mẹ́ta tá a mú nínú hadisi, nítorí hadisi kankan o, anabi ọ̀nà sọ pé ìjọ mẹ́ta ẹ̀hẹ́, àmọ́ wọ́n mú un látara dodo practice anabi níbi tí wọ́n bá ti ń ṣe kọ́sùrù, àti wípé wọ́n mú níbi ìdájọ́ hajj. Wọ́n tún wá sọ pé àyà yìí náà fi wá lára pé ìjọ mẹ́ta ní mọ́ túmọ̀ residence. Ẹ̀rí pa anabi sọlú alayhi salatu wa salamu náà sọ fáwọn ìjọ rẹ̀ pé tàmọ́tà àwọn fi dárì kún, ẹ máa gbádùn, àmọ́ ìjọ mẹ́ta náà ni. Pèsè ìjọ mẹ́ta yẹn dàbí ìgbà pé ẹni tá a pè lára alé, ẹni tí nígbà tá anabi sọlú ní ẹ lọ́ọ́ gbádùn nínú ilé yín fún ìjọ mẹ́ta, ẹni tá a pè lára alé lẹni tó bá lò ju ìjọ mẹ́ta lọ nínú ilé. Tíyẹn bá ti lò bí lò ìjọ mẹ́ta, á já sí pé kò tí ì dára alé, àlejò ni. Anabi sọlú alayhi salatu wa salam, tamatta'u fi darikum thalathata ayyamin, ẹ lọ́ọ́ gbádùn ìjọ mẹ́ta, Ọlọ́run fún yín láǹfààní. Ẹni tó bá mú oúnjẹ jẹ nínú yín, lọ́ọ́ kanra jẹun fún ìjọ mẹ́ta, ó padà parẹ́ lẹ́yìn ìjọ mẹ́ta.
Ẹni bá máa sọ́wọ́, gbogbo aṣọ tó o bá ní láyé lọ́ọ́ wọ̀, gbogbo tó o bá mọ̀ láyé lọ́ọ́ ṣe é. Ìjọ mẹ́ta náà ló ní. Dhalika wa'dun gairu makizub, kò sí rọ́ńbẹ́. Ọlọ́run ní falamma jaa amruna najjayna salihan walladhina amanu ma'ahu birahmatin minna wa min khizyi yawma'idhin inna rabbaka huwal qawiyyul aziz. Falamma jaa amruna, nígbà tí àṣẹ àwọn Ọlọ́run ọba dé, nígbà tí ìyà dé, tá a ṣe tá a ti pa wọ́n rẹ́ níjọ́ kẹrin. Wọ́n níjọ́ náà jẹ́ ìjọ́ Sunday. Ìjọ́ kẹrin ó pé ní àárọ̀ ọjọ́ Sunday. Kódà àwọn òpìtàn kan sọ pé nígbà tí ìjọ́ pé ẹni gbogbo wọn, wọ́n wá kójọ, wọ́n á sọ pé ìyà tí wọ́n ní ń bọ̀ wá yà àmọ́ wọ́n fẹ̀mí sí pé tọ́lọ́run bá lóun ọjẹ́ yẹn yà, tó bá lóun kọ́ ọmọ ogun bọ̀ wá, àá já sí pé bóyá àwọn sójà kan àbáwọn kan ni. So àwọn náà dẹ̀ lágbára láyé tiwa ní nǹkan ogun. Ẹjẹ́ akó gbogbo ọmọ ìlú wájú àtàwọn tó jákọ̀gún nù wa àtẹni tí èsà kọ̀gún, gbogbo yẹn ẹgbẹ́ aṣogun wọ̀. Wọ́n wá pín nǹkan ìjà lé gbogbo ọmọ ìlú lọ́wọ́. Wọ́n á ní kí wọ́n máa lọ síbodè, ẹ̀yẹn gba bí, ẹ̀yẹn gba bí, ẹ̀yẹn gba bí. Táwọn ọmọ ogun Ọlọ́run yẹn bá fẹ́ wá láti bí, ẹ̀yẹn ẹ lọ kojú rẹ̀ ń bí. Allahu Akbar! Wọn ò mọ Ọlọ́run. Láfi máa sọ pé tíyàn bá ti mọ Ọlọ́run, yóò sì bá lò, yóò máa ronú bíi aláìnígbàgbọ́. Ọlọ́run lòun fẹ́ bọ́ ọjà, ọwọ́ à ń wòkè, òun wọ̀ tún òun wò sí, òun wo bí tọ́mọ ogun rẹ̀ gbà wá. Ìwọ gan lára ọmọ ogun Ọlọ́run ni ọ. Ọlọ́run lè máa fi ọwọ́ rẹ̀ nà ọ́ lẹ́gbàá. Ọlọ́run lè máa fọwọ́ rẹ̀ ọwọ́ wa lára fún rẹ̀ tó ṣẹ̀. Ọlọ́run lè máa fọwọ́ rẹ̀ nà ọ́ lẹ́gbàá. Ó lè dé ọmọ yẹn síyàn, ó lè fọmọ báyẹn wí. Ibi tó ti ṣẹ̀ ọ̀tọ̀, ibi ìrun ló ti ṣẹ̀. Ó lè ṣẹ̀ níbi àwẹ̀, ó lè ṣẹ̀ níbi ọ̀rọ̀ ẹbí rẹ̀, ó lè ṣẹ̀ níbi irọ́ kan tó lọ pa níbì kan, yóò sì máa jí ọ níyà látara ọmọ. Ọmọ á sunkún pé ta ló ṣẹ̀. Ó lè dẹ ìyàwó rẹ̀ sí ọ tí ò ní fi ọlọ́kàn balẹ̀. Ó lè dẹ ọkọ rẹ̀ sí ọ tí lúlù ní gbogbo ìgbà. Ìrun gẹ́gẹ́ ní pírọ́blẹ̀mù rẹ̀. Tó bá ti ń jọ́, tó bá ti mọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run, ńlọkọ rẹ̀ yóò tó yí padà. Kódà ó lè dẹ mọ́tò rẹ̀ sí ọ tó mọ̀ ọ̀run wó síbẹ̀. Gbogbo ọjọ́ tí o bá rówó kan báyìí, mọ́tò lọ́mọ náà lélẹ́rí bó ó ní lọ́ọ̀kì mọ́tò kan láyé, ọmọ gbogbo ọmọ parẹ́ mọ́ lójú ni. Àbí kó dẹ láńlọ́ọ̀dù rẹ̀ sí ọ kó má fi ọlọ́kàn balẹ̀, alábàágbé burúkú. Àbí kó dẹ àwọn àjẹ́ sí ọ, àbí kó dẹ àwọn oṣó sí ọ, àwọn alásàsí. Kò síbi tọ́lọ́run ò ti lè bá yẹn wí. Àwọn ògbọ́ lọ́wọ́n ọba yé. Àwọn ṣe bí nígbà tó ti lọ́mọ ogun Ọlọ́run ń bọ̀ wá, wọ́n á ń wọ̀ tí wọ́n ń wò sí, wọ́n kó ọmọ ogun káàkiri nígbà tó dàárọ̀ ọjọ́ Sunday kí wọ́n ní àárọ̀ yìí ní òde, ó yá, ẹ̀yin ẹgbà bí, ẹ̀yin ẹgbà bí, ẹ̀yin ẹgbà bí. Gbà tọ́lọ́run ọba wọn wí. Alamma jaa amruna, nígbà táṣe àwọ̀ Ọlọ́run ọba dé, najayna salihan. Kí lọ́lọ́run rán sí wọn gangan nínú Suratul A'raf? Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ń bẹ ń bẹ. Kí lọ́lọ́run rán sí wọn tó fi jẹ wọ́n yà, tó fi bá wọn wí? Torí wọ́n sọ fún Sọ́líù lẹ́yìn tán pa rànkúnmí tán, wọ́n tún sọ fún pé àtìnà bí àdábìláhì àtìnà bí màtàídùnà in kunta minal mursalin. Ó yá, mú ìyà Ọlọ́run ọba tó ọmọ lérí yẹn tí ẹ̀ mú wá járí. Àwọn gangan béèrè ìyà lẹ́nu wọn. Nígbà tán pa rànkúnmí tán, wọ́n béèrè ìyà. Gbà tọ́lọ́run wà dẹ nǹkan sí wọn, ó dẹ atẹ́gùn sí wọn. Atẹ́gùn àbí ariwo, sọ́rí, atẹ́gùn ló fi pa àwọn ìjọ àádàlú látàkì tán wọ́n ń jó ní ló fi pa wọn rẹ́. Ariwo ló fi pa àwọn eléyìí rẹ́, ariwo tó lágbára, ariwo tó lágbára. Àmọ́ nígbà tó ń pìtàn yìí nínú Hud, ó ní wàhálà mọ́jà amúrù náà. Nígbà táṣẹ wá dé, kò ṣàlàyé kí lòun fi pa wọ́n rẹ́. Nítẹ̀síwájú rẹ̀ láwọn súrà míì nínú súràtù Ṣuara àti nínú súràtù Araf àtàwọn súrà míì tọ́lọ́run tún sì pìtàn wọn nínú Alukur'an, ńlọlọ́run ti sọ tóun fi pa wọ́n rẹ́ fún wa pé sọ̀ìhátù lòun fi pa wọ́n rẹ́. Àsọ̀ìhátù, ariwo tó lágbára. Ariwo lè pa, ariwo lè pààyàn. Nítorí ẹlòmíì mọ̀ wọ́n dà pé ariwo, bó lariwo ṣe fẹ́ pààyàn rẹ̀, bó lariwo ṣe fẹ́ ṣokùnfà kú. Díẹ̀ tá a máa rí tọ́wò ní tí àrá bá sán, àrá gidi, àrá gidi tí ó sàn tí ẹ kódà ilé míì lè wó tára bá sán, tí ariwo rẹ̀ bá lágbára. Àpẹẹrẹ àsọ̀ìhátù nù, ariwo tó lè kó báyàn, ariwo tó lè pààyàn. Nítorí dúrọ́mù etí ọmọ ènìyàn tá a máa fi gbọ́rọ̀, tí èèyàn bá bẹ̀rẹ̀ sí ni máa pariwo díẹ̀díẹ̀ létí wa, dúrọ́mù ni ó kọ́kọ́ receive vibration ariwo yẹn. Dúrọ́mù etí wa ó ní capacity dédé tó lè gbọ́ mọ́, torí dúrọ́mù ni ó pass information lọ sọ́dọ̀ brain. Ntí bá ti ń gbọ́, yóò máa fi ránṣẹ́ sọ́dọ̀ brain lọ́hùn. Brain yóò máa wá process yẹn ká ohun lágbájá kọ́, mo gbọ́ yìí, ó dà pé ó ti dé. Mo gbọ́ ohun ariwo kan lẹ́ẹ̀kan, mo gbọ́ ohun ìlù kan lẹ́ẹ̀kan. Gbogbo nta bá ń gbọ́, Gbẹ̀dọ́mọ̀ máa sọ sí inú làákàyè lọ́run, làá fi máa gbọ́ yé, làá fi máa process yẹ, àti làá fi máa gbọ́ ọ̀rọ̀ yìí. Tó bá etí yóò máa lọ sínú làákàyè, ó lè lọ kó báyìí làákàyè lọ́run tí ó fa làákàyè ya. Wọ́n ní tó fa sábàbí ikú wọn nù pé ńgbà tí wọ́n gbọ́ ariwo tí wọ́n gbọ́ rí, eré wọn bẹ̀rẹ̀ sí ní máa, eré bẹ̀rẹ̀ sí ní máa fọ́ wọn, làákàyè wọn bí tọ́lọ́run ti pa wọn rẹ́ nù. Ọlọ́run dẹ ariwo tó ju etí wọn lọ sí wọn tó wọnú làákàyè lọ. Kódà mo rí kàrí tán láwọn scientist kan sọ pé tí ariwo bá tún ju làákàyè lọ, a tún máa lọ sínú ikùn lọ́hùn, tó ẹ pé ikùn lè fàya tó bá tẹ́tí bá gbọ́ ariwo tó lágbára ju, ikùn sì yá. Ọlọ́run ní mo dẹ ariwo tó lágbára sí wọn. Nínú àyà mi, ọ̀rọ̀ jìfàtù náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní pé a ní kí ilẹ̀ ó mì mọ́ wọn lẹ́sẹ̀. Ìyẹn ni pé bí etí wọn ṣe ń di òun náà nílẹ̀ tún mì mọ́ wọn lẹ́sẹ̀. Fàásùbàhù fìdí àríhìm jáfìmínà, wọ́n wá wà nínú ìlú wọn tí wọ́n láwọn ń gbé wọn jáfìmínà, bá ṣe ń gbọ́ ariwo òun ni wọ́n ń ṣubú lulẹ̀ lẹ́ẹ̀kan náà tí wọ́n sì ń parẹ́, wọ́n ń kú, wọ́n ń ṣubú lulẹ̀ lẹ́ẹ̀kan náà, wọ́n ń kú. Bọ́lọ̀ ti pa wọ́n rẹ́nu, bọ́lọ̀ ti gbàgbára lọ́wọ́ àwọn ìjọ Sàmúdù nù. Tọ́lọ́n falamma jaa amruna, ńgbà táṣẹ yẹn dé, najjayna nu najjayna salihan, ala Salihu lọ́wọ́ yà á ní kó wọn parẹ́ pẹ̀lú àwọn ìjọ rẹ̀. Walladhina amanu ma'ahu, àtàwọn tán gbọ́ lọ́n gbọ́ pẹ̀lú ànábì Sọ́líhù, àkó wọn yọ nígbà táwọn ò ṣẹ̀ à bá wọn wí. Àwọn òpìtán ní Ọlọ́run ti sọ fún ànábì Sọ́líhù alayhi salatu wassalamu pé kó jáde nínú ìlú. Ńgbà tí ìjọ kìíní, ìjọ kejì ló ti ní ẹ̀yin ẹ máa jáde nínú ìlú, mo fẹ́ pa wọ́n rẹ́, mo fẹ́ fi wọ́n dára báyìí. Àwọn jáde, Ọlọ́run ò pa àwọn rẹ́, ariwo yẹn ò affect àwọn. Wọ́n sì lẹ́nìkan náà ń bẹ nínú àwọn ọmọ ìlú tí òun náà jẹ́ kèfèrí. Ìtàn yẹn náà ṣe bákan, wọ́n gbà wá nù àwọn àdìsí kan, Abu Dawud, Imamu Ahmad àti Naisaburi, Hakim Naisaburi, wọ́n gba àdìsí náà wá pé wọ́n pè nìkan ní Abu Rigal. Wọ́n là Nabi sallallahu alayhi wa sallam ló pìtàn rẹ̀ ń pè nínú àwọn ìjọ Samudawa lọ́wà. Ńjọ́ tọ́lọ̀ wọn bínú sáwọn yòókù rẹ̀, òun ti lọ haram, kò sí ní ìlú ní Madainu sọ́lé, ìlú tí a ní ọ wà lọ́nà Tabuk táwọn ìjọ rẹ̀ gbé, òun ò sí ń bẹ̀. Ó ti lọ sí haram. Ẹgbàá wa mi ní haram Mẹ́kà lọ́lọ́ ọlọ́sìn lọ́hùn bẹ̀. Ìyá yẹn ọ̀wá báwọn bẹ̀. Ìyá àwọn ìjọ rẹ̀, àwọn yòókù rẹ̀ ti parẹ́ nù ìlú rẹ̀, òun ò tí ì parẹ́, òun wà ní ibẹ̀. Kété tó jáde nù haramu, tẹ́rítírì haramu báyìí, lòun náà kú sílẹ̀ ńlẹ̀ ńbẹ̀. Ìyá yẹn lépa bá òun náà ńbẹ̀. Ó ṣe déédéé ìwé Yorùbá tí wọ́n ní orí tí ọba jẹ́ kó kódà bó bá wí láwà ní yóò fààyè kú kalẹ̀, kò lè mọ́lọ́run jẹ́ gbé ìtumọ̀ ẹnu. Àmọ́ tó jẹ́ kí hadisi náà lẹ sanadan, ní tó tún wá wà nínú problem tó jẹ́ problem nínú hadisi náà ni pé kò tí ì sí haramu nígbà tá à ń sọ yìí, torí Anabi Ibrahim alayhi salatu wa salam, òun lọ́lọ́run padà gbé dìde lẹ́yìn táwọn ìjọ Samudu ti lọ tán la Anabi Ibrahim tó wáyé. Òun wá lọ́lọ́run fi harama Maka, òun ló kọ́ haramu sí Maka, òun ló kọ́kọ́ tẹ̀lé Maka, ló kọ́kọ́ tẹ ìlú síbẹ̀. Tó bá jẹ́ haramu Maka ni o, Anabi Ibrahim ni Ọlọ́run fi ṣe sábàbí rẹ̀, kò sì sí ìdáyé ńgbà tá à ń sọ yìí. So haramu wa ni àdìsí wa ní fàásì tọ́ra àdìsí náà tẹ̀síwájú wọn nígbà tí ọkùnrin náà wá kú, àwọn èèyàn wá sin, wọ́n wá sin pẹ̀lú góòlì kan tí wọ́n ní góòlì náà pọ̀ tí wọ́n sin pẹ̀lú ẹ̀. Ànábì wa ń ṣèrìn àjò lọ ní ọ̀nà ilẹ̀ ọ̀nà ibìkan lọ́nà Maka, ọ̀nà Maka fi tọ̀ríkì Maka, bó ti wá nù àdìsí náà nù. Wọn lọ ànábì wa ní kódà ibẹ̀ la wà yìí, tẹ́ bá tú ilẹ̀ ńlẹ̀ yìí nísìn, ẹ̀ẹ́rì tí mò ń sọ fún yín bẹ́ẹ̀. Àwọn sàábẹ́ sì gbé ilẹ̀ lẹ́ẹ̀kan náà radiyallahu anhum, wọ́n sì wá bá gold àti egungun arákùnrin tá ànábì pìtàn rẹ̀, tíyẹn ń jẹ́ misdaku nubuwa ànábì sallallahu alayhi wa sallam. Àmọ́ tó kù díẹ̀ ń bi ọ̀rọ̀ àdìsí náà ni pé kò tí ì sí haramu nígbà tí wọ́n lọ́kùnrin yìí lọ sí lọ́hùn ní haram. Wọ́n lóun nìkan lọ́ bọ́ ń bi ìyá yẹn ló fi rí tàn pa fáwọn èèyàn pé ń tó pa àwọn ìjọ òun ní àtàwọn ìjọ ànábì sọ́lú alayhi salatu wassalamu táwọn tẹ̀lé jáde tán gbọ́ lọ́n gbọ́ àwọn wọn pìtàn fara yìí. Àmádìsí náà kò ní àlàáfíà tó nǹkan. Níta fẹ́ mú bẹ̀ nísìnyí pé bọ́lọ̀ ti pa àwọn ìjọ ànábì sọ́lú alayhi salatu wassalam, bó ti pa wọ́n rẹ́nu, ẹ̀ṣẹ̀ kékeré ni Ọlọ́run fi padà wá mú wọn lérí gbogbo ẹ̀ṣẹ̀ tó tóbi tí wọ́n ti ń ṣe bọ̀ wá. Ẹ̀ṣẹ̀ kan ò ṣeé fojú di. Ọlọ́run má pa wá rẹ́ o, Ọlọ́run má bínú sí wa, Ọlọ́run má jẹ wá ń yà. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Ìtàn míì ńlọ́lọ́run tí wàá bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó pa ìtàn àwọn ìjọ Thamud, tó pa ìtàn wọn tán tí a nílè mẹ́nu lélẹ̀ nítorí àkókò níjọ́ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ní wàhálà alladhina zalamu sayhatu, ó ní ariwo, ariwo la dẹ sí àwọn ìjọ anabi Sọ́líù, fàásùbàhù fi diyarihim jathimina, wọ́n wá ń wó lulẹ̀. Bọ́lọ̀ ti pa wọn rẹ́ ló describe wọn.
Àwọn àjọ tí wọ́n gba anabi Sọ́líù gbọ́, alladhina amanu ma'ahu, àwọn tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ẹ̀, àti kó àwọn là níbi ìyà. Wa min khizyi yawma idhin, a kó wọn yọ níbi ìtìjú jọ́nà. Inna rabbaka huwal qawiyyul aziz. Ọlọ́run ọba rẹ̀ lọ́ba tó lágbára, ọba tí ò ṣe é rín fín, òun ni al-aziz, ọba tó burú tí ò ṣe é rín fín, ọba bíi tí rẹ̀ tí ò ṣe é ẹ̀kọ́ ìdá rẹ̀ ẹ̀ lè fọwọ́ pa ojú dá rẹ̀. Wa akhadha alladhina zalamu sayha, ariwo la fi mú gbogbo àwọn alábòsí ni. Fasbahu fi diyarihim jathimina, bá ti ń gbọ́ ariwo náà wọ́n ń já lulẹ̀. Ka allam yaghnaw fiha, wọ́n wá wà nínú ilé náà àfi bí ìgbà pé wọn ò gbé bẹ́ẹ̀ rí. Tẹ́ bá rí ilé wọn, kódà tẹ́ bá rí dìsín, tẹ́ bá wo online, tẹ́ wo lérí YouTube, ẹ̀ rí àwọn ilé tí wọ́n gbé. Ka allam yaghnaw fiha, àfi bí ìgbà pé wọn ò gbé bẹ́ẹ̀ rí. Ntí Lárúbá ń pè ní magna, òun níbi tíyẹn bá gbé, tí ń bá ti ń gbádùn, tí ń bá ti ń rọrọ̀. Orúkọ tí ilé nínú èdè Lárúbá tó bí ó pọ̀ ọ̀pọ̀ nínú ẹ̀ ní bẹ́ẹ̀tù wà. Bẹ́ẹ̀tù ní màbíìtù tá a bá máa sùn sí. Kò sí bó ṣe léwu kó dáa tó, kò sí bó ṣe léwu kó ugly tó, gbogbo ibi tíyẹn bá ṣáà ti ń terí bọ̀, tí ń bá ti ń sun bẹ̀, tí ń jí ń bẹ̀, wọ́n ní bẹ́ẹ̀tù ni. Nítorí purpose tó wà fún ni pé ẹ á sùn ká jí. Tá a bá ti jáde látàárọ̀, ẹ̀ àṣírí wa bò. Nígbà tá a bá wọlé lálẹ́, àmọ́ wà wọ̀sùn à ń níbì kan terí bọ̀ náà ń pè ní bẹ́ẹ̀tù. Mọ̀síkánù wa ni pé ibi tá a wà tẹ́mi wo ti balẹ̀, ìyẹn a máa wà nulẹ̀ tẹ́mi ò ní balẹ̀, ń bọ̀ ń bọ̀, ẹ̀mí rẹ̀ ò ní balẹ̀ ńbẹ̀. Irú bẹ́ẹ̀ wọn ò ní pè ń bẹ́ẹ̀tù. Ilé tíyẹn bá wà tẹ́mi rẹ̀ bá balẹ̀ ńbẹ̀, tí ń rọ́lá tí ń rọ́lá ṣe ńbẹ̀ pé ẹ̀hẹ́n, àyè mímọ́ wà yìí kọ́ bá àmọ́ wàá dùn rí, ẹ̀mí ẹ̀ ṣá balẹ̀, mọ̀síkánù wọn ń perú ẹ̀. Mọ̀gìnà wa ni ibi tá a máa wà tẹ́síkò lè wà ń bẹ̀ fóṣù kan, ó lè wà ń bẹ̀ fọ́dún kan, ó nídìí ẹnì kankan. Tọ́ba lọ bára ayé ṣe máa ń pé mo fẹ́ máa gbénu lé mi ọdún kan, mo fẹ́ lò tí ì ní jáde, ntọ́ jẹ ntọ́ mu gbogbo ntọ́ máa fi ṣe bùkátà ayé rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mọ̀gìnà ni wọ́n máa pẹ̀rú ẹ̀. Lọ́lọ́run wá lò fún wọn bí pé kà á ńlá yẹ́gínà ó fi ìhà ó wá dàbí ìgbà pé wọn ò rọrọ̀ rí láwọn ilé wọn, torí pé òun gbéraga ni wọn, ẹni tó lọ́lá tó lọ́lá ni wọn. Kà á ńlá yẹ́gínà ó fi ìhà, àfi bí ìgbà pé wọn ò gbébẹ̀ yẹn Ṣọlá rí, àfi bí ìgbà pé wọn ò gbébẹ̀ yẹn ṣègbéraga rí. Ala ẹ̀yin èèyàn gbọ́ ohun, torí gbogbo ẹni tí ó ní kílé tí mo wá fariwo pa wọ́n rẹ́, kílé tí mo wá jẹ wọ́n yà tó tó báyìí. Inna Thamuda kafaru rabbahum, àwọn ìjọ Thamud wọ́n ṣe kèfèrí sí mi gẹ́gẹ́ lọ́fà, kìí ṣe nítorí rànkúnmí nìkan. Ìyá wọn kún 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 débi ọmọ ìdérí ló fi kan rànkúnmí. Èyí tí yóò ṣe tẹ́ nínú ẹ̀ṣẹ̀ nìkan mọ́, Ọlọ́run lè tọ́jú ìbínú rẹ̀ pé lágbájá yìí ń dọ́tọ́ bá dán nǹkan báyìí wò ni mo fẹ́ bá wí. Gbogbo tàtẹ̀yìnwá tí ń ṣe, ń jẹ owó èlé, ń purọ́, ń ṣe ṣìnà, ń mutí, ìní tí ì bá wí, ó dijọ́ tó bá kàn ṣerú àwàdà rádaràda báyìí ni mo fẹ́ bá wí. Lóòfin gbọ́dọ̀ fojú di kankan nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run ti tọ́jú ìbínú rẹ̀ síbi àwọn ẹ̀ṣẹ̀ àmọ́ bí tí ó ti mú wa. Ọlọ́run mọ̀ mú wa, kó foríjìn wa. Ọlọ́run ní ala inna thamuda kafaru rabbahum, ní tí wọ́n ṣe gangan tó mú mi bínú, òun gangan ni ìṣekèfèrí sọ́lọ́run, àmọ́ mo lọ tọ́jú ìyà wọn síbi ẹranko. Ọlọ́run ní ala bọ́ọ̀dà li Thamud, ẹ̀tẹ́ tí ẹ gbọ́ o, bọ́ọ̀dà li Thamud, ìjọ Thamudu wọ́n jìnnà sí kéèmí Ọlọ́run. Gbogbo ẹni tó bá ti ṣẹbọ, gbogbo ẹni tó bá ti gbẹ́rù gbẹ́rí sọ́lọ́run, kò ní sí nítòsí ìkẹ́ Ọlọ́run. Ọlọ́run má ṣà kẹ́ wa, Ọlọ́run má ṣà ṣàánú wa. Bí ìtàn àwọn ìjọ anabi sọ́ọ́lì bó ṣe rí ni nínú suratu Hud. A máa tẹ̀síwájú tọ́lọ́run bá tún gbà wá láàyè lórí ìtàn tó tún next sí òun ní ọ̀rọ̀ anabi Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run jẹ́ kí gbogbo ọmọ wúlò fún wa bá a ti ń gbọ́ yìí, máa fi tún wa ṣe, máa fi tún ìgbésí ayé wa ṣe. Owó tá a ná tá a fi ń wò, àsìkò tá a ná tá a fi ń gbọ́, Ọlọ́run jẹ́ ká bá a nínú mizanu hasanati wa, kó jẹ́ kan nínú iṣẹ́ ládàá tá a bá nínú ìwé wa tó bá dijọ́ alkiyama. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu rasulillah. Ọlọ́run má bínú sí wa, má bá wa wí, má bá wa jà lérí àṣìṣe wa, lérí àṣìsọ wa, lérí àṣìrò wa. Ọlọ́run má bínú sí wa o, Ọlọ́run má bínú sí wa. Forí gbogbo tàtẹ̀yìn wa jìn wa, èyí tá à ń ṣe lọ́wọ́ náà tá a mọ̀ láṣìṣe, forí ẹ̀ jìn wa. Èyí tí wọ́n ṣe sí wa lọ́rùn tá a mọ̀, forí ẹ̀ jìn wa. Èyí tá a dẹ̀ dá mọ̀ nínú àṣìṣe tẹ́mi tiwa náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé mo ṣàṣìṣe ń jọba yìí, Ọlọ́run má ṣe forí ẹ̀ jìn wa, kó yááfi wa, wàá gbé wa lékè bó ṣe kó ànábì Sọ́líù yọ níbi aburú bínú rẹ̀ yìí tó kó gbogbo àwọn tó gba Ọlọ́run ọba gbọ́ látara ànábì Sọ́líù tó kó wọn yọ. Ọlọ́run má ṣe kó àwa náà yọ níbi gbogbo aburú tá a fura sí pa burú ni, ẹni tá a fura sí pa láburú ni, kó wa yọ lọ́wọ́ ẹ̀. Ẹni tá a wá fura sí àtàbúrú tá a tiẹ̀ mọ̀ láburú rárá tá a fi ń ṣeré, Ọlọ́run má ṣe máa kó wa yọ ńbẹ̀, máa kó wa yọ láàárọ̀, máa kó wa yọ lọ́sàn-án, máa kó wa yọ lálẹ́ tó bá dòru, máa kó wa yọ lójú ràn, máa kó wa yọ tó bá di ojú oorun náà, máa kó wa yọ. Má jẹ́ àṣì jẹ, má jẹ́ àṣì mu, má jẹ́ àṣì ẹsẹ̀ bí, má jẹ́ àṣì rìn. Ọ̀làlá ilaha illallah. Wá já láti wọ̀ tán rí, kásẹ̀ mi gígùn, kásẹ̀ àlùbáríkà láyé.
Wàá já bá wọ Ọlọ́run ọba dáadáa ńjọ́ tá a bá ṣe ṣirò, ká bá wọ Ọlọ́run ọba lóníyọnu, ká bá Ọlọ́run ọba lálàforíjìn sí wa lọ́mọ àlìjẹ́nà pẹ̀lú àwọn ànábì Ọlọ́run, pẹ̀lú àwọn ẹni Ọlọ́run ní kò dà wá papọ̀ mọ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.